Lọ́ba ayé kan ò rí òun. Kó rántí pé tọ̀run òun ṣe fìjà fọláhùn jà.
Document àwọn Wande Abímbọ́lá yẹn kọ́? Okay. That's better. Àwọn náà ti sign. Ó wà òkè báyìí. Tí àwọn Wálé Búsàrí yẹn kọ́?
Ó wà ní báyìí sir. Mo fẹ́ kẹ́ go through ẹ̀, kẹ́ sign sí kí n tó forward ẹ̀.
Kí n ṣe kí ni?
Kẹ́ go through ẹ̀.
So n tó ń sọ fún mi sè pé o tí send ẹ̀ látànà.
Mo fẹ́ kẹ́ go through ẹ̀, kẹ́ sign sí kí n tó forward ẹ̀.
Kí n check ẹ̀, kí n sign ẹ̀. Tí mo sọ fún ẹ kó send nǹkan láti àná. No wonder tí mi ò fi rí alert, tí mi ò gbọ́kọ̀ wọn. Document sì wà lọ́wọ́ èmi dẹ̀ expect owó. Irú rubbish wo lélẹ̀? Ó jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí owó yìí ò bá wọlé lẹ́nìí, máa make sure pé mo sack ẹ. Irú rubbish, shut up, shut up, get out, idiot. Kó send document látàná, kó sọ́wọ́ fún mi. Ah ah. Mo ń bọ̀ wá báyìí o. Hello? Ẹ̀hẹ́.
Àbẹ̀ní.
Ó bá mi.
Bóò ló tún ṣe pé ń ṣe ọ́?
Ah, bá mi, inú yẹn ń run mi. Tó bá ń run mi báyìí, ó máa lọ bíi pé wọ́n so nǹkan mọ́ ni. Ó máa run mi tó jẹ́ pé mi ní mara bíi pé ọ̀tá mi fẹ́ kú ni. Bá mi, inú ẹ wo ọkọ tó bá ti ń run mi báyìí, ọkọ mi á gbé mi lọ sí hospital. Tá bá dé hospital, wọ́n á kó ṣọ́ọ̀kì fún mi, wọ́n á ṣe gbogbo test, wọ́n ní wọn ò rí nǹkan kan. Ṣọ́ọ̀kì tó bá kó fún mi tí n bá lò ó, á relieve mi díẹ̀. Tó bá tún yá tún mú mi. Bá mi, inú tó ń run mí yìí ò ní part two o. Kó má bàa sọ mí dàgbà náà fọ́kọ mi. Ẹ bá rí iye tọkọ mi ti ná sí hospital.
Òòṣà òkè òní sọ ọ́ dàgbà náà fọ́kọ rẹ.
Má ṣe.
Ọkọ̀ òkú n tí ń ṣe èké sọ̀rọ̀ bí sítu jẹ̀dí ní dọ̀là mú síwájú àkóyè inú ìyá mọ́ ń rán tẹ́lẹ̀.
Run mi o.
Ìdí tí ìfi ń rán ni pé a ti wá àtàbúrò rẹ, èmi máa ń ṣe oògùn jẹ̀dí fún ìgbà kékeré yín. Ń bọ̀ sí wàá kọ́ ní ìsìn tó lo oògùn jẹ̀dí mọ́ pẹ̀lú gbogbo àwọn rádaràda tẹ̀ ń jẹ láyé ìsìn. Ìsìrì o, ìsìrì o, gbogbo ìgbà àwọn oúnjẹ mídìmídì, ata tí àfọwọ́lọ̀ kò sí mọ́, irú ẹ̀jẹ̀ yún lọ́bẹ̀ mọ́. Àwọn nǹkan tí ń fa rádaràda tí ń ṣe nù. Jẹ̀dí ní í ṣe ọ́. Tínú bá ti ń kan obìnrin lódò òkun tí bá ń yọ lẹ́nu, yálà bóyá àsìkò tí í ṣe nǹkan oṣù ni ó, jẹ̀dí náà ní, àbí bóyá inú nǹkan òun lásán, jẹ̀dí náà ní máa ń farú ẹ̀.
Jẹ̀dí bá mi.
Bẹ́ẹ̀ ni, jẹ̀dí ní í ṣe ọ́.
Tó bá mú mi báyìí bá mi, á tún mú mi pẹ̀lẹ́yìn. Mo ò ní lè dìde mọ́ o.
Jẹ̀dí míì wà tó tún le jù yún lọ, tídìí èèyàn mọ̀ yọ báyìí, àmọ́ ń tá a ṣe ò le. Bóko bàjínà nǹkan wọn nílé Èkó, ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó sì jà bẹ́ẹ̀ náà kò dá lápá. Ìwọ mò ń wò wájú mi, ń tá a ṣe sọ̀rọ̀ rẹ ni pé ọ̀rẹ́ mi kan jáwé sọlá jáwé sóògùn, ọmọ yóò tó wù ní ọpọ́n fa ẹ̀yìn máa pawọ́dà oníṣègùn ni. Àmọ́ lórí ọ̀rọ̀ jẹ̀dí, ó tún wá mọ ṣé ó lékè ńta wọn pè kọ́ bọ́ọ̀kì tó dájú gidi. Ntọ́ wàá ṣe fẹ́mi ni pé tá a bá ti gbéṣẹ́ ìfún ọ, bọ́jà gbóni o, bọ́jà gun ọ̀gbọ́dọ̀ lò ó, ṣàbólógùn ti ní ọ̀sà ni o, ṣọ́gbọ́n.
Máa mú bá mi. Ṣé tí n bá ti mú, inú yẹn ò ní run mí mọ́?
Ọmọdé yìí ọmọ nǹkan kan. Àwọn oògùn jẹ̀dí kan ń bẹ, orí ìgbọ̀nsẹ̀ lásán báyìí ni wọ́n fi lé ká sì rán, ká tó wá sọ pé èyí tí wọ́n fún ọ mu látẹnu rẹ̀. Ebe oní kò ní pakítù, pakítù rẹ̀ ò tiẹ̀ ní wáyé.
Pàtó náà sọ bá mi.
Náà mo wí pakítù.
Ti gbọ́.
Ara rẹ̀ dà, àbúrò ò ní ṣe ọ, Olódùmarè ò ní ṣe ọ lágbà náà o. Wọ́n fẹnu rẹ̀ wíwì kúwì mọ́ o.
Àmín o. Ti gbọ́. Ẹ jẹ́ n bá yín wá.
Má tún ṣe ìyọnu. Àwọn ètò ẹ̀kọ́ wálé tí wọ́n ná tẹ́wọ̀n jẹ́.
Oúnjẹ ọmọ ni bá mi, kò lè wú yín.
Nígbà náà yóò dáa fún ọ. Orí rẹ̀ ọkọ̀ kì í ọ̀làlẹ́ òní lálẹ́.
Kí ló ń wò lókè? Kí ló ń wò lókè? Ṣé àgbo ti sá sókè? Gbà lọ́wọ́ mi jọ kó mú.
Mama, I can't drink it. Mo lè mú.
Gbà lọ́wọ́ mi. Wo ti bá la ìgò yẹn mọ́ orí ẹ̀. Gbọ́dọ̀ gbà tí bá dìde.
Mommy.
Wọ́n ní mo mú kí ni sọ. Tó bá jẹ́ kóòkì lọ gbélé àbí kíní wà á mú. Mú kíní fún mi jọ. Àrí ìkẹ́ ọmọ dáadáa, ó yá gbà.
I cannot drink it.
You cannot drink this. You will drink this. Ó yá yá yá, gbà lọ́wọ́ mi jọ. Sórí. Màá la kọ́ọ̀pù yẹn ni màá là mọ́ ẹ lórí. Ó yá gbà lọ́wọ́ mi.
It's smelly.
Ẹ ìgbẹ́ ló wà ń bẹ̀. Ó yá mo mú kíní jọ. Adéwálé, ọkùnrin mẹ́ta àtààbọ̀, ó kàn gbàgbà ni.
Mọ́mì, kí ni ilé?
Àgbo jẹ̀dí.
Ah, no, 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 mọ́mì, jẹ̀dí ò ṣe mí. Yes, ṣé ní táwọn ọkùnrin bá ti jí làárọ̀, tí jẹ̀dí bá wà lára wa, àárọ̀ kùtùkùtù la máa ń mọ̀. But tèmi bá sùn tí n bá jí, ó máa ń le síbẹ̀ ní mọ́mì. So mi ò ní jẹ̀dí, mi ò ní ìjẹ́.
Ó lè kọ́ mi, ó jọ́jọ́ kan mo gbà lọ́wọ́ ẹ̀. Èmi mo bí ẹ, mo máa mú.
But mọ́mì, ẹ mọ̀ pé inú ọ̀ràn mi náà.
Ó rún ẹ kò rún ẹ, ó mọ̀ pé nǹkan kan náà làjọ ń jẹ. Bó dẹ̀ ṣe ń rún mí ẹ̀ tó mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ báyìí bíi pé ọ̀run ti yá ni, mi ì dẹ̀ fẹ́ kó wọ́n yín wò mo ṣe fún un. Ọ̀rọ̀ mo ti ń bá ẹ sọ látàárọ̀ yìí. Jọ torí Ọlọ́run, Olúwa kúkú fi yé ẹ. Wàá jèrè ẹ lágbára Ọlọ́run. Ó máa pọ̀ ìṣẹ̀fọwọ́dé ni. Ọmọ mi, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ṣàánú mi. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Jọ torí Ọlọ́run. Ọ̀rẹ́ akọ̀rẹ̀kọ̀rẹ̀ o. Gbogbo àdúrà tí mo dẹ̀ ń gbà lórí ẹ̀ á gbà.
Ọ̀rẹ́ kí ló tiẹ̀ fẹ́ kó? Déọlá. Ṣòro inú mi dùn pé o ti gain admission nísìn. Nǹkan tó fẹ́ lọ pass through yìí, èmi náà ti pass through rẹ̀ rí. A dẹ̀ jáde láyọ̀. Wá gbọ́, sórí ọ̀rẹ́, ọ̀rẹ́ máa ń kó bá ni, ọ̀rẹ́ náà dẹ̀ ńlá ni. Tó bá kọ́kọ́ wọlé, sórí during your first semester, wàá farabalẹ̀, fojú sí ìwé ẹ̀, kàwé dáadáa, ṣó yẹ tí ẹ bá ti wá parí exam yìí, tí result bá ti wá jáde, ìgbà yẹn ló máa tó mọ àwọn tó brilliant nínú class. Ṣó yẹ tó bá ti wá rí àwọn tó wà brilliant yẹn, àwọn yẹn gangan ló máa liaise pẹ̀lú, àwọn yẹn ni kò mú àsọ̀rọ̀ ẹ̀, òun ló máa help ẹ. You understand? Now, láti ìgbà tí mo ti ṣe tán, ọ̀rẹ́ wo gan lórí tó wá mi wálé? Ọ̀rẹ́ máa ń dani, ọ̀rẹ́ ń pani, bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ ńlá ni. Watch àwọn ọ̀rẹ́ tó máa tẹ̀lé. Are you with me?
Yes, sir. Ẹ ṣé gan. Ẹ̀yin náà mọ ẹni tẹ̀mí. Ẹ mọ̀ mí lánàá kó tó dé ni. Ẹ mọ̀ pé mi ò kí ń kọ́ rẹ̀. Ṣé àti mo fi parí secondary school? Ẹ ṣáà rí k'anybody wá mi wálé. So, and I promise you both that I will not disappoint you. Mommy, my regards to that.
I will.
Auntie Deola, I really miss you. And I'm going to miss you too. Ìwọ náà fojú sí ẹ̀kọ́ sí ìdàgbà náà lè gain ambition bí ti tẹ̀lé. Ṣé ti gbọ́?
Ṣé o ti yí ẹ bẹ́yẹn?
Mami sí.
Má miss me.
I miss you so much.
Kẹ́ bá mi kí dájú.
Àgbọ̀.
Má miss me, ẹ̀kọ́ ẹ̀ ni kò fojú sí.
Ó ti gbọ́.
Ó máa fojú sí. Ọmọ dáadáa lọ́mọ mi.
Hello baby.
Ẹ káàsán.
Àbá òní bó ló wá lọ tó dúró nínú òòrùn tó mú tó báyìí?
Mo ń lọ GRA ni.
GRA?
Yes.
Ló wá dúró sínú òòrùn tó le tó báyìí. Anyway, tó o bá máa ṣe mo lè fún ẹ ní ráàyè.
Ẹ fẹ́ fún mi ní ráàyè?
Of course.
Kò sí problem.
That's very good of you. Oya, you can come in, come in, come in, come in.
All right.
Àwọn èèyàn wà ti ya wèrè o. Láàárọ̀ Monday lẹ́tí wọ́n ń gbálẹ̀kùn ọ̀gá tó gò sílé. Ẹgbà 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 dà nínú ẹlòmíín fẹ́ bà tiẹ̀ jẹ́ lónìí. Ẹgbà.
Orí rẹ̀ ti burú.
Sílífà, sílífà, dúró, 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 sílífà, dúró, dúró. Ó sì mọ bínú gbogbo ìgbà kó ló ti àjẹ sílífà. Mo lọ́rọ̀ tí mo fẹ́. Kí ló dé? Àfojúsọ, àfẹnusọ, àfi gbogbo ẹ̀ sọ. Ó tiẹ̀ wo mi, wo mọ̀ wò pé torí pé mo wà lẹ́nu géètì o, ò rí mi ni. Ọmọ balógun dòdò ń dá wà ní mí Jẹ̀bú Òde. Ṣé torí pé mo wà ní ẹnu géètì mo lè jọba Ìjẹ̀bú lọ́la? Kí ló gbogbo? Wo sórí salary tí ọ̀gá ń fún wa, sórí tiẹ̀ àti tèmi, èmi ń fún ọ 70 70, èmi ò mọ̀ ọ́nà 30 ń mọ̀ fi ṣàgbéde ara.
Wo mi, ẹ wo mi dá sọ́kú olórí ìbùnú èmi mo sọ bẹ́ẹ̀.
Kí ni mo gbọ́ tó ń sọ yẹn? Ṣé látijọ́ tí a ti jọ wà nínú ọgbà yìí wá ní o mọ̀ pé èmi àti Sílífà àjọ ń ṣe wọléwọ̀de?
Kàsálí, èmi Sílífà ń gbọ́, wo bí n bá purọ́ kó já mi o. Ṣé kìí ṣe bí àmọ̀là rẹ ṣe máa ń ṣe kókòkò náà nínú ilé ni èmi àti ẹ bẹ̀rẹ̀ sí sọ?
Lẹ́mi tí mo ti wà lẹ́gbẹ̀ẹ́ ògiri tí mo tẹ́tí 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 tó ń bá Sílífà sọ̀rọ̀ pé ẹ kìíní kan o, kí Sílífà ṣe báyìí o, salary ẹ wàá dá sí 6, wàá dá sí 8. Ah, sọ̀kú, ah, ó dá bó ṣe kó jẹ yẹn, olórí ibu ni ọ. Sórí nǹkan tó rò fi dùn mí rè o. Sórí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ga báyìí, tẹ́ ẹ ti ga, ẹ níyè nù.
Inú mi wá dùn pé oko jẹ. Sọkú, ó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ láti èní lọ. O ò gbọ́dọ̀ bá Sílífà sọ̀rọ̀ kọ́kọ́ mọ́nú ọgbà yìí. Ó gbọ́.
Àwọn ilé àparọ́ mọ̀.
Ẹ ẹ̀yin ẹ̀ ó tó. Orí yín burú ni. Ẹ wòra yín látòkè délẹ̀.
Ìwọ ga, ò níyènú, ó sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsìn, ó sì kó jẹ. Ìwọ náà, ó ní èmi rẹ lájọ ń ṣe wọléwọ̀de. Ẹjọ́ yín kọ́ o. Bí kì í bá ṣe ta ìpè pàdé olòṣì tí ò jẹ́ ká mẹni tálága ìṣẹ́ tọ́ sí nínú yín, èmi lẹ́yìn méjèèjì wá ń wa ẹnu sí lára. Ẹjọ́ yín kọ́ o. Ẹ wò, ẹ jẹ́ kí n fi yé yín nínú ilé, èmi ni ọ̀gá yín. Ṣé ẹ mọ̀ mọ́nàmọ́ná? Mọ́nàmọ́ná, ebi ló ń pa mọ́nàmọ́ná kú, ebi ni ó pa yín kú nínú ilé. Èmi mo wí bẹ́ẹ̀.
Mo ní kò lè wọ̀, kí lẹ sọ?
Èmi ni mo fẹ́ sọ̀rọ̀ ló ń bínú jáde fún mi. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Mo rò pé tí ní ìyá mi. Dúró, mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé láti ẹ̀ máa ń ga jó ní ìrè lọ ni?
Ẹ wo, mi ò sọ pé mo ní ìyá mi o. Bọ̀kọ́ tẹ̀ ń sọ ò bá mi lára, mo ó ká mi lára. Ẹ ṣe mo sọ pé kí n má fẹ́ chief. Ẹ jẹ́ kí lè rí? Ẹ sọ pé kí n má fẹ́ chief. Ẹ jẹ́ kó wà òkè, ó fà sí mo ṣe gbogbo ẹ wo, mo ti fall in love o. Mami, mo ti fall in love.
Ó lè fall in love. Mo náà lè fẹ́. Chief yẹn ò lè fẹ́. Tí ẹ dúró nù. Àwọn boys wà ń ta. Lọ́ọ̀yà, doctors, magistrate, wọ́n wà ń ta. Ò lè fẹ́. Ó wá jẹ́ wípé ilé olórogún ló fẹ́ lọ. Kí ló fẹ́ lọ ṣe ń bí ọkọ mi?
Mami, ṣé ti gbàgbé ni? Ṣé inú ilé iná kọlẹ̀ bàbá tí mo fẹ́ àwọn boys tẹ̀ ń dárúkọ ọmọ ẹ̀ tẹ̀ ń sọ iṣẹ́ mi ti try wọn rí ni? Àwọn tẹ́gbẹ́ tó bá ń lọ tó ń sọ máa ní ẹ kí n jọ kí bá mọ́wọ́ ọ̀kadà kí wọ́n mọ́wọ́ ká bèbí mo tún náwó fún wọn. Èmi mo ránṣọ sí wọn lẹ́wọ̀n, mi ò ṣe mọ́. Adé mi ò ṣe mọ́ orí ètò ìpín tí bá béèrè 10,000 lọ́wọ́ ẹ̀, ó máa fún mi 50, ó máa fún mi 100. Ẹni kí má fẹ́ ẹjọ́ kí lẹ́yìn gangan náà tẹ́ni kí má fẹ́ chief. Díẹ̀ nìkan ló kàn fi jù yín lọ o. Àkùdá arúgbó bẹ́ẹ̀ yẹn nà. Bó ṣe wà yẹn, yes. Ó ṣì fáì síbẹ̀ wà síbẹ̀ yẹn ẹjọ́. Ojoojúmọ́ mo fi ń lànà. Mo nífẹ̀ẹ́ tó yẹ pé mo nífẹ̀ẹ́ dàkú ni. Ẹ wá sọ pé kí ni ẹ wọ́n mi ẹ wò kẹ́yà gbà tó bá ti kó oṣù wa kẹ́yà gbà ni o.
Díẹ̀ ló fi jù mí lọ. Ó dà ò lè fẹ́. Ìyá tó kọ́, ò lè fẹ́.
Màámi.
Ẹ́ ò ní fẹ́.
Màámi, mo ti fẹ́.
Mo náà ní fẹ́.
Ma kí lẹ sọ? Mo ní mo ti fẹ́. Ẹ má bá mi sọ jáde, mo ti fẹ́ o. Ah, mo máa fẹ́ ni.
Ó yọ̀ sí jọ nítorí ọ̀nà má pa mí. Mélòó ni mo ní lọ́wọ́?
Màámi, mo ti fẹ́. Mo ti fẹ́ chief.
Ó lè fẹ́ chief.
Ah, màámi, ẹ wọ ọkọ lẹ wá kó tẹ̀ sọ ẹ wọ mi ṣe bẹ́bí náà. Ẹ mọ tó rí mi náà, kí ló dé ẹ fẹ́ kí n gbọ́ sílé ni? Mo ti ẹ wọ, mo ti marry. Tẹ́ ẹ bá fi mi tọrọ, mo ti fúnra mi tọrọ, mo ti fẹ́ chief.
Ó fi rẹ̀ tọrọ.
Yes.
Ó dẹ̀ mi ò fi rẹ̀ tọrọ.
Nítorí pé mo mọ̀ pé ilé olórogún ogún ni.
Ayé ìgbà kan làwọn èèyàn máa ń bẹ̀rù ilé olórogún. Ṣe ní láyé ìsìn kò ní mí ni o, nǹkan tó wà nílẹ̀ tó pin náà, kí ló ṣẹlẹ̀? Kó ṣe tẹ̀ kémi ṣe tèmi náà. Ẹni bó ṣe wà, èmi ò ní kó kẹ́rù mi ní kó lọ anywhere. Kó kọ́ ra sún díẹ̀ fún mi kí n ṣe kí ni kí n jókòó. Tó bá sọ pé orí òun burú, tó bá sọ pé ayé wo bàjẹ́, ṣé bẹ́ẹ̀ máa yí àga máa jù ní.
Orí mi ò.
Ẹ wo Ayé ṣe rú ẹ̀.
Orí mi ò. Ọmọ mi ti kọjá yìí ẹ̀. O ti ń bá àwọn ọ̀rẹ́ oríṣiríṣi rìn. Àwọn tó tí mi ò bá rìn nínú ayé mi, o ti ń bá rìn. Wíwọ́n àwọn wo ló ń gbẹ láyà? Àwọn wo ló ń sọ fún ẹ pé tọ́bi òṣòro? Tóyọ̀sí, sórí ilá máa ń ga ju onírè lọ ni. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, ṣàánú mi, ṣàánú mi. Ilé òun ga ju onírè lọ. Ó dáa, Tóyọ̀sí, jẹ́ ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ká tiẹ̀ wá sọ pé ìwọ náà ló wà ní position máa yìí tó fẹ́ sílé àsìyálé, kó wá gbé ọ̀dọ́mọdé kan wá báyìí, kí ọ̀dọ́mọdé yẹn wá sọ pé kí ìwọ náà sún, ṣó lè gbàgbé.
Ẹ wo mọ́ mi, kò káyé mẹ́, kò káyé. Ẹ wo, kò ká mi ò, mi ti fẹ́ lè ná, kò kẹ́ mi. Ẹ wo, ẹ fi gbogbo ilé tó òun àwájú mo gbà, kò kẹ́ mi, ìyẹn ò kẹ́ mi. Nǹkan tó wà lé o tó ṣe, kí ló tó pin? Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ fi mílẹ̀ jáde, kò káyé o.
Nípa condition madam, mo ṣe ní kẹ́ ẹ yọjú sí mi. As you can see pé a ti gbìyànjú láti yọ èyí, a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, a ṣe test, a yà scan, a dẹ̀ ṣe gbogbo treatment tó yẹ ká fún wọn láti fún wọn. Ṣùgbọ́n if I must be sincere with you, kò sí nǹkan tó ṣe madam, kò sí nǹkan tó ṣe madam. Ṣe nǹkan tó ń ṣe wọ́n yẹn, téèyàn bá ní pains láti inú látẹ̀yìn, gbogbo treatment tó yẹ tá a máa ń ṣe fáwọn èèyàn àti ṣe even beyond ibi tá a máa ń gbé dé. Ẹ dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí family doctor, èmi náà ní fẹ́ discharge wọn láì ṣe pé bóyá gbìyànjú tiwa. A ti gbìyànjú, mo dẹ̀ rí pé madam is 100% okay. Ẹ kàn ní láti máa wo sleeping position wọn. So at times tí èèyàn bá ń sùn in a wrong side, body máa react sí. I must tell you, body máa react sí. Ẹ máa rí àwọn èèyàn mìíràn máa ní àwọn sùn lálẹ́, àgbà tó máa jí, ọrùn dùn wọ́n, ẹ̀yìn dùn wọ́n, kan tó ṣẹlẹ̀ nìyẹn. So tá a bá control bó ṣe ń sùn lẹ́yìn ìgbà tá a bá discharge wọn, she will be okay.
Agbo yẹn ò ṣiṣẹ́ fún wọn.
Ń wá dà báyìí.
Wọ́n wà nílé hospital náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ ìgbà tí wọ́n respond sí àwọn oògùn mọ́ náà ní pé ká máa gbé wọn lọ sílé.
Òòṣà òkè mọ́mọ́ jẹ́ ń fojú sunkún ọmọ o.
Àmì o.
Ọ́fíìsì tún kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá mi o.
Àti wá ṣe èyí báyìí. Ǹdà náà ibi tí mò ń lọ tẹ́lẹ̀ wọ́n pàbẹ́ ohun tì náà. Èmi rẹ̀ ọjọ́ débì kan ní ìsìn.
Ṣé pé àwọn yẹn máa rí solution sí?
Jáde á débẹ̀ náà. Tọ́rọ̀ bá rú ni lójúṣe la bilẹ̀ léèrè.
Gúnugún ní ṣàwórí ẹdun, àkàlàmàgbò ní ṣàwórí àràbà, àlùkùnrẹ́ aṣèdùn hàn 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 ní ṣà lórí ọ̀pẹ̀ ṣùṣù. Èmi Fágbèmí elépo mi ọmọ ní mọ́jẹ́ yóò ṣà. Oṣù ọ̀gbọ́dọ̀ pẹ́ yóò ṣà, àjẹ́ ọ̀gbọ́dọ̀ pẹ́ yóò ṣà, ẹlẹ́bọlóògùn ọ̀gbọ́dọ̀ pín ẹyẹ òṣà háwọ́. Ìlàrí olóko ọ̀tún, ìtàjàngbénu olóko òsì, ọ̀wọ́ fáwọn agẹdẹgbẹ̀ Olódùmarè wá fi ọwọ́ wọ̀ mí lónìí. Bọ́sọ́ bá ti ṣílẹ̀kùn àwọn àjẹ́ ní ṣí, báwọn àjẹ́ bá tilẹ̀kùn oṣó ní ṣí, ilẹ̀kùn títò sótà jẹ́ bá tì èmèrè ní ṣí. Ẹ ṣílẹ̀kùn fún mi, gbogbo tí bá ń bẹ́ ń di ọ̀rọ̀ ìpátápátá mo fẹ́ rí. Àtàrí àtàrí àtàrí, ìkòkò bàjáde délẹ̀, ìkòkò bàjáde délẹ̀, ọ̀tún ọmọ olúfẹ̀ ní bọ̀ yìí ta ní pé kó ṣe ẹ̀là dàádélẹ̀ tó paludé.
Fágbèmí.
Bàbá Àbẹ̀ní, wọ́n ní ẹjẹ́ àpè gbólógùn ti pé àpè kó ba lè jẹ́ bó ti ṣe yẹ ó jẹ́. Nígbà ẹ̀kọ́ dé mo bí ọ́ léèrè, mo ní àgbo jẹ̀díjẹ̀dí tí mo gbé fún ọjọ́mọ rẹ lò ó lò ó.
Tó fún mi, ó lò lójú mi.
Torí pé béèyàn bá bí ọba ṣàbólógùn ti pé ọ̀sà ó lè má rí bó ṣe yóò rí. Nígbà tọ́rọ̀ náà wà rú lójú ló jẹ́ kí n bí àwọn onílẹ̀ léèrè. Dákun, ọmọ rẹ, ìyáálé rẹ̀ tọkọ rẹ̀ kọ́ fẹ́ kó tó di kó fẹ́ òun kọ́.
Kò fẹ́ nìkan kan wájú rẹ o.
Kò ní ìyáálé.
Kò bá ń lé, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ lé.
Ó sì tún dá ọ lójú.
Ó dá ní lójú àbí ẹ̀gbọ́n rẹ̀ ní orogún bí?
Rárá, rárá o.
Ẹ̀yin sọ́ọ́rí ibi tọ́rọ̀ ìgbé dé, àfi ká rí ọkọ ọmọ rẹ o.
Ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni, bá a bá rí iṣu àlè ìgúnyán. Wò ibi tọ́rọ̀ gbé dé yìí, àfi kọ́kọ́ rẹ̀ ò yọjú. Torí pé bọ́kọ rẹ̀ ò bá yọjú kíákíá, omi ọ̀tẹ̀ ìwẹ̀ múlẹ̀ ní. Eléyìí oṣù
Dákun ra nǹkan lẹ o bàbá mi, ẹ̀yin Fágbèmí, dákun láì ọkọ rẹ̀ ní í ṣe ni.
Wọ́n sọ fún ọkọ rẹ̀ ní í ṣe, àmọ́ bá a bá rí ọkọ rẹ̀, gbogbo ojútùú tí ń bẹ ní ọ̀rọ̀ ìyá rẹ̀ rí.
Fágbèmí, Ọ̀gbẹ́ ìkùlé mọ iye odò tó wù ní ọgbọ́n fa.
Wọ́n jáyé. Ifá ló ké sí.
Babaláwo tí forí aláṣejù sán pẹ̀lẹ́.
Ọ̀rúnmìlà ń gbé ọ.
Dákun láì gbà mí, wọ́n jẹ́ fojú sunkún ọmọ.
Agbésádélé aró laró gba lágbégbárò, àlùkò sádélé oṣù òun ló lóṣù gbàlùkò ó gbà lékelèké sátọ lẹ́fun lọ ló rẹ́fun kù yẹbẹyẹbẹ. Tá a bá rí ọkọ ọmọ rẹ, bàbá Àbẹ̀ní, gbogbo tó ń bẹ́lẹ̀ gbogbo rẹ̀ ó níyànjú.
Àfi kárí.
Mo bá sọ fún ọ pé náà jó lórí omi báwo mi ní ọ ìwọ pé kéèyàn lọ rí kérú rẹ̀ wá.
Ẹ pẹ̀lẹ́, ṣe wà pa.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan, tábà lómi ló máa ṣẹja jiná, màá ní irọ́ ni.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ ṣáà ń gbúròó ọ̀rẹ́ yín.
Báwo ni tí ń sàn? Kó sọ̀rọ̀ ló wá ń béèrè lọ́wọ́ mi yẹ, ọmọ bí ní Ọ̀yọ́. Ṣé mi lọ́yẹ̀ kí n béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé ṣé ọ̀rẹ́ mi ń gbádùn ẹ? Ṣé Haruna Sọlá ní ẹni àbí Sínú Peter lọ́dọ̀ ọ̀rẹ́ mi? Mi láti béèrè lọ́wọ́ ọ̀rẹ́ kó.
Ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ nǹkan tọ́rẹ́ yín ń ṣe.
Kí ló ṣe?
Ọ̀rẹ́ yín tó jẹ́ pé láti jọ ìṣèlú abandon mi, kò wọ́dọ̀ mi mọ́, kò gbé call. Tí má tún dọ́fíìsì ẹ̀ wá ní kò sí around mi mọ̀ nǹkan tí mo ṣe fún tó fi ń sá pamọ́. Tọkùnrin bá dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní yọwọ́kọ́wọ́ lọ́mọ máa ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ ti ń wò ń tèmi, mo ti ń wò.
Báwo ló ṣe? O ní láti rò bẹ́ẹ̀ yẹn o, ara ìyàwó ò yá.
Ara ìyàwó ẹ wo kò kàn mí, tára ìyàwó ò bá yá kò kàn mí.
Ọlọ́run ọba wo
Mo ní mò ń pèèyàn, kò gbé call mi, tó bá respect mi, ó ń ṣò now. Àwọn yẹ kó gbé call mi at least síbẹ̀ tó kò wá okay now. Ẹ ní ara ìyàwó ò yá.
ní kíni? Ṣé bí ọmọ Yorùbá nìwọ? Tí wọ́n bá lára ìyàwó èèyàn ò yá, ṣé nítorí kó jẹ́ ẹlẹ́nu tiẹ̀ nìyẹn?
Tí ó kò yẹ kí n sọ bẹ́ẹ̀, mo ní èyàn ò gbé call mi. Ṣé bẹ́ẹ̀ tó bá tiẹ̀ gbé call yẹn ló máa sọ pé ara ìyàwó mi ò yá.
Ẹ
Èmi náà ṣá ìyàwó ẹ̀ ṣá lèmi náà. Mo ní rẹ̀ láti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí náà. Kò gbé call ẹ sọ pé ara ìyàwó ò yá. Ṣé ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ fẹ́mi? Òun ló yẹ kó fẹ́ náà rẹ̀ sọ fẹ́mi náà.
ọ̀dà má bínú, má yẹ kí n Yorùbá bọ̀, Yorùbá ní òkú kì í hó ruru káwọ àrùrù tó ti yẹ, jẹ́ kí mi fi gẹ́gẹ́ bí ọkùnrin, jẹ́ kí n fi ọpọlọ gbé, má bínú jọ torí Ọlọ́run.
Ẹ wo, mo bínú mi ní parọ́ fún yín.
Ṣùgbọ́n sórí mo fẹ́ kó mọ̀ ni pé ó yẹ kó gbé kọ́ọ̀lù yẹ kó ṣàlàyé fún ẹ. Ara ìyàwó ẹ̀ ò yá gan o, ara ìyàwó ìyá so gbọ́dọ̀ má bínú jọ torí Ọlọ́run, so gbọ́dọ̀ ọmọ kan tí mo fẹ́ kó bá mi ṣe, ṣùgbọ́n tó ń fún ara ẹ̀ ò bá tiẹ̀ lè pè é, ó yẹ kó text message ẹ lórí fóònù kó tó bá yẹ pé ara ìyàwó ni ò yá o, ní ìjọ kó pè é o.
Kò pọ́n mi lé ní, kò respect mi ni.
Má bínú jọ, má bínú jọ torí Ọlọ́run. Ṣùgbọ́n mi bí mo ń bẹ̀ sọ̀rọ̀ yìí, màá rí kí mo yanjú nǹkan yẹn, ṣùgbọ́n kò wà Ọlọ́run ọba, ṣùgbọ́n ìwọ náà ò wà ní bínú náà, try láti ìfẹ́ wà láàárín yín náà.
Ẹ ṣọ́. Ẹ bá sọ̀rọ̀ o, ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́n, torí tó bá pẹ́ jù tó ń ṣe bó ṣe ń ṣe, èmi á bọ́ síta o. Ẹ mọ̀ pé mi náà ò bàjẹ́, má bọ́ síta padà o. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Dóná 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 dóná, má bínú o, bó ti ń pín látàárọ̀ o, kí ló tẹ̀yìn ọmọ tẹ́ bá ti kúrú báyìí ẹ mọ́ ńlá gidi báyìí gan.
Kí ni? Ẹ má gbé yẹn wá, ẹ má gbé kúkúrú kankan wá, ó rí mi pé mo dùn ní o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ok, bóyá kúrú yẹn níbi tó dùn sí.
Ojoojúmọ́ màmá dé bí wọ́n ní òsì àrà wọn á ní o jáde. Tó máa yẹ pé mo jálẹ̀kùn wọlé lé ní mi ní ká ẹ mọ́ bí. So wọ́n máa ń wà around tó kí ni mo rà ń gbẹ̀? Kí ló tó fi pa mí tì? O mú mi síbi kan fi mi pamọ́ síbẹ̀. O wá wọ̀ mí, o check mi, mo máa pé aago ẹ̀, o ò ní gbé. Ṣé o dáa? Ṣé bàbá yìí wá kí ni wọ́n wù yìí? Máa pàgọ́ ò ní gbé. Màmá sọ́fíìsì wọn ní ò sí around. Kí ló dé? O ò yọjú sí mi, ò ṣe anything. Ah!
Mo ń bọ̀, jẹ́ kí n sáré ra lọ.
Kó ṣe kí ni? Wọ́n tó bá ṣe kankan lórí kọ̀mpútà, máa fọ́ kọ̀mpútà yẹn mọ́lẹ̀, máa fọ́.
Jẹ́ kí n ṣe.
Má jẹ́ mi, ó mọ̀ mi o, ó mọ̀ mi o, máa fọ́ o. Jọ kí ni mo ṣe fún ẹ gangan náà? Kí ni mo ṣe fún ẹ? It's not fair na, it's not nice. Irú ìwà wo lè ní? Ṣé bí ìyàwó ẹ ni mí? After all, I'm your wife. So why you doing this? Ah! Èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo eléyìí o, mi ò nífẹ̀ẹ́ sí gbogbo eléyìí rárá. Ìwà burúkú ni.
Tóyọ̀sí, Tóyọ̀sí, tó fẹ́ sọ pé òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Jọ kí ló ṣe ẹ gangan? Ṣé o sọ fún mi ni? Kí ló ń ṣe gangan? Ṣé o sọ fún mi? Ṣé o gbé kọ́ tí mo rí ẹni? Tó wáyé pé mo lò gbójú fọmọ yẹn níta mẹ́, ṣé o wáyé kí n wọlé ni? Ó sọ pé ò sí around. Why? Why tó fi parọ́ fún mi? After all, I'm your wife. Ah!
Anyway, mi ò sá fún ẹ. Kí ni ṣe pé mi ò gbé kọ́lẹ̀? Mo ń rí ìbọn tó mọ ibi tí mo wà ní táìmù yẹn. Ẹ̀hẹ́n, gbogbo bó ṣe ń pè ní hospital mo wà. Of course, ṣé o mọ̀ pé ara ìyàwó mi ò yá ni?
Kí ló ń ṣe lọ́sibítù? Ara ìyàwó tiẹ̀ ò yá mi. Torí bó ṣe kọ́kọ́ sọ yẹn, ó múnú run mi. Ara ìyàwó tiẹ̀ ò yá. Torí pé at the end of the day ò ní plan fún mi. Torí tó bá ní plan fún mi, ò ní máa sọ fún mi pé ara ìyàwó tiẹ̀ ò yá. Wá ní ara ìyálé mi ò yá. Màá mọ̀ pé mo belong. So ò ní plan yẹn, ọkọ̀ gbálé fún mi, ọkọ̀ fi mí síbì kan. Ó kí ẹ̀. Wá ní ara ìyálé mi ò yá ló máa sọ. Wá ní òun nìkan ni ìyàwó ẹ̀, mi ò ń ṣe ìyàwó ẹ̀ àbí? Èmi ò ń ṣe ìyàwó ẹ. Tẹ́yìn ọkùnrin bá ti fẹ́ ṣe, tẹ́ fẹ́ ṣe nonsense, tẹ́ fẹ́ ṣe máa ṣe nìyẹn. Ẹ máa pátápátá dé ọjọ́ kìíní àná tó fẹ́ ṣe kìíní yìí o. Òun sọ, òun kúrò ń ga ni, òun promise mi lórí oríṣiríṣi, òun wá sápamọ́ fẹ́mi. Ṣé mo fẹ́mi náà síbi kan ni? Akúkú ti sọ, mú mi wálé ní ká mọ̀ra rọ́, olótì. Ike imagine. Ara yẹn lé tèmi ò yá, sèmi ò gbọ́ sí, mi rẹ́ ní sọ fún mi, pàtó kúkú gbé kọ́ọ̀lù.
Para ìyàwó mi ò yá ló ń bí ẹnu tó yìí.
Kò tó tó, ṣé mi ò ṣe ìyàwó ẹ̀?
Anyway, má bínú. Ọ̀rẹ́ right, má bínú. I know what to do about it. But nǹkan kan tí mo fẹ́ máa ṣe fún mi, wàá fún mi time díẹ̀. Táàrẹ̀ bá ti yá, gbogbo nǹkan tó fẹ́ yẹn àwùjọ.
Àwọ̀ kò lè work, bá mi dánwò kí ni kí lọ sọ sí? Kò lè work ni mo sọ. Ọ sọ pé tara tiẹ̀ bá yá ló ṣe bá tẹ̀ ń ṣe mi sórí ó máa pín ní o, 50-50, ó máa pín lọ́gbọ̀n gbadẹ. Bó bá ṣe ló ń wò lọ́sítù, wọ́n máa wò nílé torí èmi kò gbádùn. Mo sick, mo ní malaria bó ṣe wò mí, èmi kò mi ò wá òkè ní nà, èmi ò need attention. Ah, tó bá yẹ pé abẹ́rẹ́ nǹkan fún mi, nǹkan tó bá máa fún mi. Ah, wọ́n wá máa wò mí lé ni o. Bó bá ṣe lọ sọ́tún, kó máa bọ̀ lọ́dọ̀ tèmi náà. Èmi gan mo ní malaria, typhoid gan ó fẹ́ gorí ẹ̀ lọ́wọ́ yìí pé kó dọ́gba jọ̀ torí Ọlọ́run. Tó bá ti lọ ń wò lọ́sìkò, máa wò mí náà bí tí mo wà.
Ok, mo ti gbọ́ rẹ̀.
Tẹ́yìn ọkùnrin bá ti rí nǹkan tí ẹ wá fẹ́, ẹ má ṣe bó ṣe wù. Mi ò like ẹ má rẹ̀ sí mi.
Kí ni? Ara ẹ̀ gbóná ṣá.
Kò ṣe ní gbóná.
Ara ẹ̀ gbóná.
Ó fẹnu dèmí mọ́lẹ̀ ń bẹ̀, ó wá ń sàkí. Mo mọ̀ bóyá o ti lọ ṣe nǹkan mi bò mí.
Èmi ò dẹ̀ trust me.
Ayé akayìíká tán lẹ́ni ara nífẹ̀ẹ́ o. Òkùnkùn láyé wọn mọ bí máa tẹ̀ o. Ọlọ́run wá bá mi tàn mọ́lẹ̀ sí i, wọn mẹ́ni má bẹ̀ o.
Gbogbo ọ̀la, ṣé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ọ ni? Wọ́n gbé ara ọmọ ọ̀yà ọ̀bísítù kọ̀, ó sì fọmọ lẹ́ǹlé. Àbàwá jáde sọ̀rọ̀, wọ́n gbé wá oníwèé ìdílé àdáhùn ṣe ọfà kékọ́rí, òun ṣe bí àrẹ̀mú ète. Ṣé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Sílífà ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ o.
Ó ní ebi ló máa pápá ajá wa kú. Oúnjẹ èèyàn kan ṣó, ó sọ ọ́ di tèèyàn méjì.
Ó ní mọ̀nàmọ́ná mọ̀nàmọ́ná ló sọ.
Iyọ̀ fẹ́ mọ́ bẹ́ẹ̀ yìí díẹ̀.
Wo, èmi lè sọ fún ọ, ẹ̀bà ń gan le. Ó ní mọ̀nàmọ́ná lèmi àti ẹ̀ à ń ṣe mọ̀nàmọ́ná. Ebi mo ti sọ fún ẹ pé ọmọ Balógun sọ́yìn ni Ìjẹ̀bú. Èmi ni ó jọba Ìjẹ̀bú láìpẹ́. Mi bá ti wá jọba, n ó fi ọ jẹ Chief Sanko-Sanko of Ìjẹ̀bú land. Ṣé wàá rí bó bá ti ń sanko, báàfù ẹ̀bà ni wàá máa fi jẹun.
Sọkú olórí ibu náà ni, èwo ń di báàbọ̀ ẹ̀wà.
Ẹ wo bàbá, mo ti sọ fún yín severally, ẹ mọ̀ mí láti lẹ̀, I can't go anywhere. Èmi ò lè máa tójú bọlé kiri. Ọmọ sick, hospital ní ká lọ treat ẹ̀ lé, ìyẹn ti wá mi pé mo gbọ́dọ̀ máa tójú bọlé kiri, àbí kí lè ń try láti sọ fún mi sìn?
Ó ti yé mi gan báyìí, ó yé mi. Ó fọmọ mi kó oṣù owó tó ṣe àbí n tó ṣe nù. Ọfọmọ tèmi ṣẹ́ṣọ́ owó àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ wò, ẹ jẹ́ kí mi sọ fún yín, mi ò fi ọmọ kankan ṣòwò, owó tèmi clean, ẹ ti gbọ́? Wúrà, ṣé bí wọ́n kàwé? Ìwọ ò lè bá wọn sọ.
Ẹ jọ, gbogbo wa la mọ̀ pé spiritual attack wà. Ah, ó wà náà. Àdé ń bá iṣẹ́ sọ pé ẹ babaláwo.
Ewúrẹ́ jáde.
Gbogbo tí wọ́n bá ní kẹ́ ẹ ṣe, ẹ̀yẹ lọ ṣe, èmi á fún yín lówó.
Èmi mo tọrọ lọ́dọ̀ rẹ.
Ẹ lọ ṣe.
Mo sọ fún ọgbẹ́ mi ń pa mí. N tá a bá fọmọ mi ṣe túlẹ̀ o. Kólókóló tá a sọ má já lọ́rùn. Ajá ò gbọ́dọ̀ jẹ, kó sì gbọ́dọ̀ sọnù. Ọmọ tí bẹ lágàtà rẹ bá bá kú.
Kì í ṣe ìyàwó mi ni.
Èèyàn kọ́kọ́ ló
Ẹni mo bí nǹkan mi.
And so what?
Àdá èbó náà fọ̀.
Ìwọ náà máa jẹ́.
Olórí ibu náà ni. Wèrè oúnjẹ tó gbé fún wa.
Ṣó olè ti dé ni?
Olè wọlé ni.
Olè! Ah! Tí fa ń bolo wà. Wọ́n bí sórí fèrè yìí, ẹ̀ẹ̀kan ni mo máa ń fọ́ lọ́dún. Bí báyìí lè fọ́, olè ó gbẹ ni. Ṣé fọ́kọ?
Ẹ kó gbé gbogbo ẹnu rẹ sàn. Ẹ dákun. Ṣé ẹ pè rí etí ẹ̀kọ́ délẹ̀?
Kí tún la gbé o, ayé bẹ̀rẹ̀ o.
Ẹ wò, ṣé pé ẹ bàbá madam nígbà tí wọ́n wọnú ilé?
Wọ́n wọlé, wọn rẹ́rìn sẹ́ni kankan.
Wọn rẹ́rìn.
A sì wò wọ́n pé olówó.
Kàsálí, ẹ wò, àṣé gbogbo ohun tá a rò pé ń ṣe mọ̀dámù, àṣé kì í ṣe jẹ̀díjẹ̀dí.
Jẹ̀dí ni. Ebi mo sọ fọ́gàá, mo ní jẹ̀dí, ewé àtegbò, bàbá ti mú gbogbo rẹ̀ pọ̀ báyìí. Ìfúró mọ̀dámù wọlé ni jẹ̀dí ò ṣe nǹkan tí ó wà ti gbọ́.
Ẹ kó gbogbo ẹnu rẹ sàn, kì í ṣe jẹ̀dí o. Kí sì ni mo lẹ̀ mọ́ nígbà wọn wí gbogbo ẹ̀. Ẹ wò, àṣírí ọ̀gá ti tú. Ọ̀gá nílò ìyàwó rẹ̀ fi wọ́n ṣoògùn owó.
Kàsálí, ọ̀gá ní í ṣe kí.
Tiẹ̀ dáa, èmi náà sọ bẹ́ẹ̀. Ebo rí bàbá, bàbá kan wọlé, Ọlọ́run ló ní dúró dáadáa lẹ́nu géètì. Bàbá kan ṣojú kókókókókó gbùù, bàbá wọlé lọ. Èmi náà wò bẹ́ẹ̀.
Ó dà, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọ̀rọ̀ ẹ̀yin lèmi ò fẹ́ o. Ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀yin méjèèjì sọ, àwa mẹ́tẹ̀ẹ̀ta á wà kóra wa, á wọnú ilé lọ, á lọ bọ́gà, á wà kó àlàyé, á ṣe máa ní sílífà o àti sọ̀kú o.
Ọ̀rọ̀ ẹ̀yin o.
Ẹ̀yin lẹ́ ń lo ìyàwó yín o.
Kàsálí dòbítúárì.
Jókòó lórí rẹ burú ni, jókòó.
Kàsálí dòbítúárì, iṣẹ́ bọ́.
Ewu ewu ewu, èmi kàn pé kí n wá wí fún yín ni. Èmi ti gba gbogbo ilẹ̀ ẹrù tèmi mọ́ o. Torí ẹni orí bá ti yọ, ó di ilé ni.
Sórí ebi wọ́n ní obìnrin ni wọ́n lò.
Àmọ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, àánú yín ló ṣe mí. Orí bí wọn ò bá róbìnrin lò mọ́, kó má jẹ́ pé orí yín ni wọ́n ti bẹ̀rẹ̀. Ẹgbẹ́ wọ́n sọ kú yìí.
Dòdò sórí wá wá mọ́ ẹ lọ. Sórí bí àyà ọmọ ṣe ga, àyà ẹ̀ ló yẹ kó sọ oògùn lé. Ṣùgbọ́n bí oògùn báyìí lè ti dúró lórí àyà òun, Kàsálí, ó ti rọ ẹrù rí kékeré. Orí rẹ lọ̀gá ó sọ.
Ayé lè ta ní mọ́ṣẹ́ o. Òkùnkùn láyé, ẹlẹ́dá mi má jẹ́ ń jìn sí i. Àtòrí láyé, ẹlẹ́dá mi má jẹ́ ó nà mí.
Ṣé o ti tán yín sí?
Ṣògùn láyé ni.
Mo ní sórí ẹ̀ ti tán yín báyìí. Àwọn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé kẹjọ bá gbọ́ ọ lọ sí ẹ lọ́wọ́ ó tẹ̀ tí wọ́n dá báyìí.
Wúrà.
Dọ́tà ni bàbá mi àti.
Kí ló kó ṣàbẹ̀?
Ó ti kú o.
Bàbá rẹ ni kó lọ rè kí káàbọ̀ ṣá. Bàbá tó bí ọ ní kó káàbọ̀ ṣá. Òṣìṣà gbogbo ọ̀la.
Bàbá kò rí báyìí.
Àbíkú àgbáyé ọ̀yẹ́ mi o. Ó sì wo mi sùsùn ọ̀gá lẹ́yìn ọ̀gán. Àkọ́bí ọmọ. Ọlọ́pàá náà. Ó sì pa á. Mo lọ fọmọ ṣẹ́ṣọ́ owó ni oníbẹ̀ẹ́kọ́ wọ́n ní ọ̀wá ọlọ́ọ̀lọ́ ọmọ ti kú o. Mọ́ gbé lé lásán o, sún jẹ.
Kò rí bọ̀.
Bàbá tó lè wù èmi náà ni ìyàwó kan ṣoṣo tí mo fẹ́ tó bímọ fún mi tẹ́mi pẹ̀lú rẹ̀ jọ ń gbé, tó wá lè wù èmi náà kò fi mí lẹ̀ ní bàbá.
Gbẹ́nu rẹ lọ, ọ ti pa. Àmọ́ gbọ́, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, wọ́n mọ̀ pé mo fọ̀ lọ́lọ́run lọ, èmi ọ̀fọ̀ lọ́lọ́run lọ o. Ọwọ́ ara mi ni wọ́n fi ṣèdájọ́. Ọlọ́run Olódùmarè ń lọ nídàájọ́ gbogbo wa ní ayé bí èmi ló nídàájọ́ rẹ o. Ẹ̀yìn díálé, àwọn àbúrò rẹ̀ ńkọ́?
Díọ̀lá ṣì wà sùkúl.
Díọ̀lá wà ṣùkú.
Àríkẹ́ ó dẹ̀ ti close.
Àtẹrù Díọ̀lá àti tarí ìkẹ́ àti tiẹ̀ fúnra lára rẹ̀. Ètò kéré àti ètò wù lọ palẹ̀ wọn mọ́. Kọ́ wá fóòmù wọn, kọ́ bá tún sọ̀rọ̀ wọn ó gbé ọ ṣépè o. Èpè tí àtọ́ lórí rẹ ni ó gbé sí o. Èpè tí àtọ́ lórí rẹ ni wọ́n gbé ọṣẹ́ o. Kọ́ fóòmù àwọn àbúrò rẹ pé tí ẹ bá ti kú oṣù kí mo tiẹ̀ wí, tá a bá ti dọ́dọ̀ mi nísìn, ọlọ́rẹ̀ dúró tìyàn ní sùkúù, ọmọ kó wọn bọ̀ wálé ọ̀dọ̀ mi. Ìwọ gbogbo ọ̀la.
Má ṣe báyìí.
Tọ́ ọ bá lẹ́gbẹ̀rún obìnrin, lẹ́gbẹ̀rún obìnrin bá wọ̀ báyìí lẹ́ẹ̀dẹ̀ rẹ, ọmọ mi ti kú ìlú.
Àṣẹ.
Ǹjẹ́ tiẹ̀ o fẹ́ kí n bí ọṣẹ́ pè mí.
Bàbá ẹ má kò jẹ́ káwọn ọmọ fi mí lẹ̀ dákun.
Ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Àmúwọ́ Ọlọ́run ni o. Kò sí ẹ̀dá kan tọ́gbọ́n tán o. Tá a bá sọ pé a rí nǹkan, àwa fi ń kẹ́kan, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ ní sórí ibú o. Gbogbo nǹkan tó mí nínú nǹkan yín àtẹ̀yí tí ò mí, Ọlọ́run nígbà kankan lọ́wọ́ yín mọ́ o.
Ẹ bá jẹ́.
Àwa mọ̀ kọ́. Ọlọ́mọ ni, àmúwọ́ Ọlọ́run ni. Àmúwọ́ Ọlọ́run ni. Àwa bẹ̀bẹ̀. Sẹ́ẹ̀rẹ́ ọmọ tẹ́ kó lọ torí iléèwé wọn? Sẹ́ẹ̀rẹ́ pé tọ́mọ ọba lọ iléèwé déédéé, iléèwé rẹ̀ máa ń sún sẹ́yìn. Àwa fẹ́ kí iléèwé àwọn ọmọ wọn sún sẹ́yìn la fi wá bẹ̀yìn kẹ́ káwọn ọmọ fún wa, káwọn máa tọ́jú wọn. Níta wá fún nù, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Bàbá, ẹ tàn, ẹ ní tán. Àṣẹ. Ìtọ̀lẹ́mọ̀tọ̀ bàbá, ẹ ní tọmọ o. Àṣẹ. Eégún kan wà nílé wa, tó bá bẹ̀rẹ̀, aṣọ ẹ̀ máa ń ṣẹ́kù.
Ẹ máa ṣẹ́kù sówó.
Àṣẹ.
Ẹ máa ṣẹ́kù sọmọ.
Àṣẹ.
Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọ̀ ọ̀dẹ̀ yín mọ́.
Àṣẹ.
Ẹ̀bẹ̀ la wá bẹ̀ yín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ọmọ ọmọ lògo arúgbó. Nítòótọ́ bẹ́ẹ̀ ṣe ń ráwọn ọmọ yìí, òun ló múnú yín dùn. Ṣùgbọ́n tó dẹ̀ ń dùn inú dẹ̀ rí, a gbọ́dọ̀ kó orúkọ kúrò lákàtà yín. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá à ń bẹ̀bẹ̀ ni wípé ẹ yọ̀ǹda ọmọ yìí fún wa. Ẹ má bínú sí mi o, ní ìpè ẹ lè tọ́ wọn o, ṣùgbọ́n kò ní í dàbí. Mo kàn bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni bàbá, ẹ jẹ́ á kó wọn lọ. Ṣùgbọ́n kíkó wọn tá a fẹ́ kó wọn lọ yìí, èmi ní kẹ́ ẹ fà wọ́n lé lọ́wọ́. Bólúwa ti ń bẹ, tẹ́mi ẹ̀ sì ń bẹ, bàbá, màá ṣàbójútó wọn. Ìjọ bàbá.
Ẹ̀ǹdẹ́ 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 ẹ̀ǹdẹ́. Eléyìí tẹ́ wí mọ̀ gbọ́. Àmọ́ sórí ìpinnu mi tèmi ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni pé èmi ò ní fún ọmọ ilé o. Ẹ bá ọmọ ọmọ mi ní ẹ ẹdí ẹ ìsáàkú ká dẹyin lẹ́nu. Àbí sọ àdáàbí bí ẹ ti pa ń lọ́mọ. Èwo ni à wọn ò pa ni ń dà láàrin wa yìí, ó ń dà tó jókòó tí a ń bọ̀ sí ti á kú báyìí. Ṣé kí nǹkan ọmọ lẹ̀kẹ́ tún lọ rèé pa àwọn òyìn náà?
Ọlọ́run ò ní jẹ́ o.
Kò sí tó máa ṣe wọ́n bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, abẹ́rẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run láti bẹ̀yìn. Àwọn ọmọ yìí, ẹ yọ̀ǹda wọn fún wa káwa náà lè máa lọ tọ́jú wọn. Tó tí wọ́n bá wà lọ́dọ̀ bàbá wọn, ara bàbá wọn náà á yá. Ẹ jọ̀ọ́.
Mo gbọ́ tẹ̀yìn, ẹ jókòó, ìyá mi ń jókòó. Mo gbọ́ tí bọ́kàn bàbá wọn ọ̀bá balẹ̀ kọ́ mọ́ balẹ̀. Inú fún àyàfún lèmi náà wà. Gbogbo atótónu tí gbogbo yín kúkú ń wí, mo gbọ́, etí mi ò di. Matthew.
Bàbá.
Òní nǹkan ọmọ ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ìsá ọmọ ọmọ mi o.
Kò sí tí ó ṣe wọ́n.
Matthew.
Bàbá.
Nǹkan ìṣe o.
Bàbá, èmi kọ́ lẹ fẹ́ kó wọn fún. Ẹ já kó wọn lé Ọlọ́run lọ́wọ́. Kẹ́yìn náà sì máa fàdúrà tì wá lẹ́yìn.
À ń wá, a ò rí, a ò sùn, a ò wo, àwa ò mọ bí ó lọ o, àwa ò mọ bí ìyàwó ọ̀gá wa lọ.
Ẹ̀yin ẹ má sì mí lọ síta, ṣé ọ̀rá sàn kẹ́ ẹ padà sílé, ṣùgbọ́n. Bàbá yín, à ń bá wọn sọ̀rọ̀ nínú ilé ẹ́, ṣe náà kàn ń forí dá mi lóhùn, orí náà fi ń dá mi lóhùn, wọn ò sọ̀rọ̀ ẹ́. Díọlá, ìwọ ni mo fẹ́ bá sọ ọ̀rọ̀ o, ṣùgbọ́n ìgbà wo gan ló ń padà lọ sí school sí?
Máa padà títí Monday. Mo ní Test ní ọjọ́ Tuesday, mo kàn sáré wálé ni.
Títí Monday. Ìyẹn náà wà òkè. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, má lọ kó ẹgbẹ́kẹ́gbẹ́ ní school o. Tó bá dẹ̀ nídìí nǹkan, tó bá ti bá daddy yín sọ, tí wọ́n bá tètè dá ẹ lóhùn, ọ̀rọ̀ tó bá ní pé owó pọ̀ lọ́wọ́ àwọn, pè mí, tètè pè mí kó sọ fún mi o, màá ṣe fún ẹ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́ o, má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, má hùwà kíwà o, jọ̀ọ́ ṣàánú mi o. So Déwálé, ọ̀rọ̀ ni, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi fojú tó àbúrò ẹ̀ dáadáa, ṣùgbọ́n daddy yín náà, mò ń bá wọn sọ̀rọ̀ nínú ilé, orí náà kàn fi ń dá mi lóhùn ẹ́, orí náà fi ń dá mi lóhùn.
Mummy, ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí kò easy. Àwọn náà ń ṣe bí ọmọkùnrin ni.
Ẹ àmọ́.
Kò ṣẹlẹ̀ rí.
Déwálé, ṣé wàá fẹ́ máa kẹ́yìn sí ni? Jọ̀ọ́ nítorí ọmọ ike mi gan mi lọ́kàn, mo kàn ń mú mọ́ra ni o. Torí Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ o, jẹ́ kí n máa lè wọ́ bá mi gbé báàgì, jọ̀ọ́ bá mi tèkẹ́ wọn o, ṣó gbọ́?
Ṣé ti fẹ́ mọ̀ lọ ni mo? Mo rò pé ẹ fẹ́ fara ìwádìí ẹ̀ ni mo.
Èmi náà rí lè fi sílẹ̀ tó yẹn.
Ó ti yà yín jẹ.
So bá mi mójútó wọn, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọ̀tún tiẹ̀ òró gbàmù àfi múwámúwá wọ́n fi ṣí ẹ ni pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ó tún fẹ́ mọ́ tọrọ owó eléri ibú. Ẹ wo Díọlá, ẹ dákun, èmi náà ṣe bí ìyá àti bàbá fún yín.
Sílífà attachment. Ah ah.
Ṣé wọ́n sọ fún ẹ pé ikú ìyàwó ọ̀gá, ọ̀gá ń wáyà ni? Kúkú fẹ́ tíyàwó.
Bọ̀dá, ẹ ṣì ń tẹ fóònù yìí náà ṣá, bọ̀dá mi, kí tí ẹ sọ nǹkan tó kọ́ wá school lánàá.
Oh, shut up, don't disturb me.
Ẹ tí ẹ jẹ́ kí n sọ́nà ẹ, mo understand the maths yẹn.
Ó ṣàrí pé mò ń chat lọ́wọ́.
Ẹ ṣé mo wá lè ṣàlàyé fún yín ni?
Don't disturb me.
Ah.
Títí Àríkẹ́, ṣé máa mú cold drink? Mo jẹ́rìí yín jáde.
Yes, ẹ ṣe ma.
Àkókò mọ̀ bóyá bọ̀dà Déwálé máa mú drink o. Torí oúnjẹ ta set dining fún yín látàárọ̀, ẹ̀ kúkú jẹ. Ṣé máa mú drink?
Kò ń ṣe pé máa mú, kò ń ṣe pé mi ò fẹ́ jẹ oúnjẹ tó wà lórí dining, but mo ń chat lọ́wọ́ ni, tí n bá chat mo máa lọ jẹ.
Yín àti fóònù yìí ṣá. Mo ṣọ̀pọ̀ orí Instagram lẹ́wà bẹ́ẹ̀ yẹn.
No, actually orí WhatsApp ni mo wà.
Orí WhatsApp, the same thing náà ni. Àwọn ọmọ sisi náà kọ̀. Ẹ ṣàrọ̀ra.
Oh, obìnrin kẹ̀, èmi àti obìnrin lọ́wọ́ ẹ̀.
Uncle Déwálé, ọ̀rọ̀ kan máa wà tí mo fẹ́ bá yín discuss.
Okay.
Ṣé rí daddy fẹ́ jọ yín sùn? Inú mi ò dẹ̀ dùn.
Kí ló ní mo ṣe?
Ṣé ní daddy sọ pé ẹ̀ ń refuse láti bá wọn ṣiṣẹ́ ní company wọn? Ẹni ẹ sọ pé rọ ẹ wà interested. Kó dànù àbí kó dáa. Tẹ́yìn bá sọ pé èèyàn ò fẹ́ bá bàbá yín ṣiṣẹ́, ṣáwọn aráàta ni wọ́n fẹ́ bá wọn ṣe dáadáa ni?
Actually, kò ń ṣe pé mi ò fẹ́ bá daddy ṣiṣẹ́ ní company. But mo wò pé ìgbà tí mo ti ṣetán ní institution, you understand, ó yẹ kí n lọ síta, kí n bá other companies ṣiṣẹ́, ṣe understand, màá lè learn one or two things kí n tó wá run company daddy.
Kí ni? Ẹ̀yin tí ẹ pé ẹ̀yin gangan lẹ́ni nǹkan, kí lẹ̀ ń lọ ta fún? Gbogbo àwọn tó ń bá daddy ṣe wọn lọ́wọ́ experience now. Ẹ̀yin máa kọ́gbọ́n lára gbogbo wọn ní tẹ́ máa fi mọ̀ dáadáa. Kí lẹ̀ ń sọ yìí? Ọ ẹ̀mi ò fẹ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn. Inú daddy ò dùn. Ṣe rí, èmi dẹ̀ ti promise wọn lálẹ́ àná tó ń bá mi sọ pé màá bá yín sọ bẹ́ẹ̀ máa gbọ́. Ṣe gbọ́? Tó bá ti dé lálẹ́, èmi á bá wọn sọ pé mo ti bá yín sọ ọ́, ẹ ti gbọ́ o, ìyẹn ń kọ́.
Anyway, màá rò, màá dẹ̀ rò dáadáa.
Ẹ tí wọ́n máa rò ni. Ẹ máa resume jọ Monday, kí lẹ̀ ń sọ?
Ok, mo ti gbọ́.
Ẹ ṣe, thank you. Ẹ jẹ́ àlọ́ sọ. Àwa ń bọ̀.
Ẹ lè fi fóònù yín lẹ̀ mí jẹ́ bá yín sọ̀rọ̀ ẹ̀ dá.
Ẹ lọ jẹ aláìkó jẹ tutù.
Mo ti gbọ́.
Rọra rọra òtítọ́ kí ni èyí ẹgbà mi rọra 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 ń bẹ̀ yẹn o. Èyí sílífà sẹ́ni mo ní kó ọ̀rọ̀ pé sọ̀kú fún mi ni. Wọ́n ti sọ̀kú fún mi jẹ́rìí mi. Ó sùn.
Madam, ẹ pẹ̀lẹ́.
Sọ̀kú sùn. Lọ pé sọ̀kú fún mi. Sọ̀kú sùn. By this time. Rọra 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 ọ̀yà ọ̀yà pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìwọ náà ti kè é sí. Lọ pé sọ̀kú fún wa sí géètì. Lọ pé sọ̀kú fún mi, my friend. It's okay, it's okay. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọ̀gá, ọ̀gá.
Lọ sí géètì fún mi, my friend.
Ah, ẹ wo ọ̀gá, oògùn oorun tí mo lò ló ń yọ mí lẹ́nu. Ẹ wo oògùn yẹn bí mo ti lò tán, mi mọ̀ kó ní ìjẹ́ sun sleep ni, mi mọ̀ kó ní ìjẹ́ sun Ṣé mọ̀dà ń dákú ni?
Sọ̀kú sọ̀ síkì. Lọ síkì. Lọ sí géètì.
Mo rò pé mọ̀dà ń dákú ni.
Lọ sí géètì, my friend.
Chief, ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ dókítà, ẹ ṣeun.
Mr. Martin, ẹ rọlẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí àyẹ̀wò tó wà lọ́wọ́ mi yìí, ẹ má yẹ kí n tàn yín. With the result of this test, it shows there's nothing wrong with madam. Kò sí nǹkan tó ń ṣe madam gẹ́gẹ́ bí èsì àyẹ̀wò yìí. So ṣé ní gbogbo test tí a kàn ṣe, ká ní láti ṣe láti calm down temperature wọn. So after that, ká ní pé nǹkan ṣe wọ́n nípa test la máa mọ what test to do. Test jẹ́ kó yé mi kí madam wà okay.
Dókítà, kò sí nǹkan tó ń ṣe madam.
Yes, sir.
Tẹ̀dẹ̀ rí condition tí mo gbé débí. Bóyá ó fẹ́ kú, bóyá ó fẹ́ yè. Kò sẹ́ni tó mọ̀ nígbà tí mo gbé débí. Ẹ̀dẹ̀ ní kò sí tó ń ṣe. Tó wọ́n pretend fún mi ni. Dókítà.
But ó yẹ kẹ́ mọ̀ pé as a professional doctor, a kàn lè gbéyàn dé ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní treat it just like that.
Ẹ dókítà, ẹ̀yẹ mọ̀ fúnra yín wàhálà. Ẹ mọ̀ pé inú mi máa ń dùn fún àwọn professional doctor tí máa bá pàdé báyìí. Iṣẹ́ yẹn ó yé yín. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ mọ̀ṣẹ́ yín dáadáa. Kò sí nǹkan tó ń ṣe ìyàwó ọ̀rẹ́ mi.
Gẹ́gẹ́ bí èsì àyẹ̀wò yìí.
Dókítà sọ pé kò sí nǹkan tó ń ṣe ìyàwó ẹ̀. Ó sọ fún bàbá dókítà dání. Ṣèbí jẹ́ tí wọ́n kọ́ ni, wọ́n ní kò sí nǹkan tó ń ṣe.
Kó jẹ́ ká gbé kúrò, ká máa gbé lọ, ká máa another step tá máa gbé nípa ẹ̀.
Matthew, kí ló ń sọ lẹ́nu yìí?
Ọ̀rọ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Ọ̀rọ̀ gidi tó dá mi lójú tí mo gbọ́n dáadáa tó yé mi ni mo ń sọ.
Èèyàn ò gbádùn.
Jẹ́ ń gbọ́ràn, dókítà. Ọ̀rọ̀ yẹn ti yé mi o. Ṣe understand? Ó ti yé mi. Ò ní láti bá mi fà rárá. Ó ti gbọ́. Ṣùgbọ́n ọmọ ìgbé Yorùbá máa ń pòwe kan o. Yorùbá ní àgbẹ̀ ló ń kọbè, àgbẹ̀ ló ń gbinṣu, ṣùgbọ́n Ọlọ́run ọba tó wà lókè ló mú súta. Ó ti yé mi. Dókítà, èyàn mọ̀ ṣe wàhálà mọ́ rárá rárá. Ẹ ti gbọ́, ó ti yé mi.
Matthew, Matthew, ó yé mi, ó yé ẹ.
Mo ló ti Mi ò fẹ́ rí wọn.
rí ẹ pé tó yọ̀ sí sí.
Mo sọ hospital àbá wọn ní a máa gbọ́ ọmọ lọ.
Mr. Matthew, ẹ get me right. Ẹ ó yé yín, ó yé wọn. Nǹkan tí mò ń sọ ni pé madam wà òkè, a lè discharge wọn anytime from now.
Ẹ má làágùn jìnnà. Kò lè yé ẹ̀yin, ó ti yé mi, ó ti yé òun náà. Ẹ kí mi àti ẹ ti wà tipẹ́tipẹ́.
Matthew, kí ló yé náà?
Wo bí mọ̀jà pariwo.
Kí ló yé?
Mọ̀jà pariwo mi o, ní hospital àwa o. Kò sí tí mi lè ṣe fẹ́ mi o.
Èyí ò gbádùn, ó yé ẹ.
Ó yé mi, ó mọ̀ pé bó lọ fà fún bàbá àtìyẹ́ ẹ̀ torí bó ṣe fẹ́ nìyẹn. Dókítà, ẹ mò ń gbọ́rọ̀ yín jàre. Mò ń gbọ́rọ̀ yín.
Ẹ má jẹ́ kí n tán yín. Sí, ó dẹ̀ pé you go trust mi mọ́. Wọ́n ṣe wáyé, kódà kéèyàn jẹ nǹkan kí inú máa dùn, tá a bá ṣe test fún, ó máa gbé jáde ni. Since tí ó dẹ̀ ti gbé anything jáde, it means she's okay. A dẹ̀ lè máa fi oògùn làpálàpá ká máa fi wo ẹ̀tẹ̀.
God bless you. Tí wọ́n fẹ́ pẹ́ lẹ́nu yín nìyẹn. Àwọn dókítà kan wà, olè ní wọ́n máa tẹ̀bà tó pọ́n rí pé owó wà lọ́wọ́ ẹ̀, wọ́n á tẹ̀bà tó wọ́ ọwọ́ ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí gba owó lọ́wọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ kẹ́yìn mọ̀ ní wípé ẹ fọkàn yín balẹ̀. Ẹ ti gbọ́, ó ti yé mi, ó ti yé ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ṣe pè mí lórí fóònù, mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ dáadáa. Reason yẹn tí mo fi ń bọ̀ láti hospital pé kí n sáré wá rí yín.
Ọlọ́run ò ní jẹ́ ọgbọ́n, Ọlọ́run ò ní jẹ́ ọgbọ́n.
Kí ló dé, madam?
Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ kinní kan fún ọ. A ti mọ irú yín o, irú olówó yín a ti mọ̀ yín. Bẹ́ẹ̀ bá lu aya yín, ẹ lọ́mọ yín. Ọmọ tèmi ò wá ṣe lọ o, nítorí bẹ́ẹ̀ bá ti fẹ́ tún owó yín ṣe, tẹ́ bá ti fẹ́ yí owó yín padà, ìyàwó lẹ̀.
Ṣé kò bẹ̀rù Ọlọ́run ló mẹ́lẹ̀ yìí wá? Ẹ ní sòótọ́. Ẹ Matthew, mo kọ́ ṣe bẹ́yìn méjèèjì ni, àmọ́ mo di níṣẹ́ pé ọ yàtọ̀. Sọ wárò náà gan alára. Èbó sọ̀rọ̀ ó pòwe. When it's time to sue, the furor is going to lie. Bó bá tásìkò ṣùṣù, fùrọ̀ là. Ọ̀rọ̀ wa délẹ̀ bá yà á sọ. Pópóọlá, èmi ò ní parọ́ tàn ọ́. Pópóọlá, bọ́ bá ní nǹkan kan tó o bá ń ṣe tí ń fa gbogbo eléyìí mọ́ ọ lọ, tí ń jẹ́ gbogbo èèyàn máa sọ̀rọ̀ báyìí sí ọ, torí ẹlòmíín sọ débi pé ó dàbí pé àbúrò wa ó jábọ́ lẹ́yìn ìyá rẹ̀. Èmi ti ń sọ pé ọmọ ò jábọ́ lẹ́yìn Àmọ̀pé rí, Àmọ̀pé tó jẹ́ ìyá tiẹ̀, ọmọ ò jábọ́ lẹ́yìn rẹ̀. Ọlọ́run ló mọ ibi tí Pópóọlá ti tẹ̀ ẹ́, tó ti bọ́rọ̀ ara rẹ̀ dé, tó fi di pópè wá ń kú mọ́ lórí bí àtùpà. Òun ló mọ ibi títí ń kó jọ. Mo jẹun ọkọ, mo jẹun àdáhùn lójókòó yìí.
Ẹ̀yin bàbá, ṣé àwọn pé sàn láàárín ajé ní mú ní pẹkọrọ o. Ẹ sọ ọ̀rọ̀ síbi ọ̀rọ̀ bá wà, kèsì pé ẹ máa pe ọ̀rọ̀ kọ̀bá, ẹ máa pe ọ̀rọ̀ kọ̀bá, ẹ máa pe ọ̀rọ̀ kọ̀bá, kò ó ṣẹlẹ̀ o.
Wò ó, mo mọ̀ bí yóò máa ta yín la, torí ẹ̀ ní fẹ́ jẹ́ aṣọ. Àwọn kan wà nù mọ̀lẹ́bí tó ṣe pé bí wọn ò bá rí ọ, wọn ò ní jẹun, bí wọn ò bá rí ọ, wọn ò ní mí, bí wọn ò bá rí ọ, wọn ò ní rìn. Èmi ò sí irú ẹ̀. Bá a ti ń wálé rẹ̀ yìí tó pọ̀, bá lọ fẹ́ dá ṣe nǹkan tá a bá wá, bọ́ bá ń kíyèsí mi, bá a bá ń jẹran, bá bá màá ní wọn jẹun kó tèmi, èmi máa dànù lójú.
Ẹ ń dànù, ẹ ń dànù. Àwọn rọ́ọ̀sì mọ́rẹ́tì ẹ̀ mọ́rẹ́tì rọ́ọ̀sì ìrọ́ọ̀sì lẹ́gbàá bàbá mi, ìrọ́ọ̀sì kódà ẹjẹ́ bẹ̀rù Ọlọ́run, kódà kódà.
Ẹ̀gbọ́n tí jẹkújẹ sọ bàbá yìí dà.
Ẹ̀yin ẹsẹ̀ sùúrù.
Ẹ̀gbọ́n tí jẹkújẹ sọ bàbá yìí dà. Ẹ̀rí nítorí òjò gbọ́n mọ́, what man solve the not dead man wife, ntí ó jẹ òjò gbọ́n o.
Ẹ má bínú, ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù. Ẹ ọ̀rẹ́ mi, wọ́n náà gbọ́, torí ẹ̀ mo ṣe pe àwọn bàbá yìí. Jẹ́wọ́ fún mi, jẹ́ ń dọ̀bálẹ̀ fún mi, jẹ́wọ́ fún mi, ó sàmọ́ṣẹ́ tèmi. Bàbá, ilẹ̀ lèmi ń tà. Ẹ jẹ́ kí wọ́n mọ ohun tí wọ́n náà ṣe tó wọ́n.
Má dọ̀bálẹ̀, yóò sọ wò ó sọ orí táwa sọ fún ọ, táwa sọ fún ọ. Matthew rèé, ọ̀rẹ́ rẹ ni, èmi rèé, ẹ̀gbọ́n rẹ. Jẹ́wọ́ fún wa gbogbo tá a bá sọ ní lónìí. Anything that mother cover, heaven does see. Gbogbo tó ló bá dé, ọ̀rọ̀ òní rí. Jẹ́ kí ọ̀rọ̀ yìí ká sọ ní bí bẹ́ẹ̀ kọ́ kòkòkòkòkò.
Ẹ bá bí wọn méjèèjì léèrè bí wọ́n jọ sinra sí.
Máa ṣe àmọ̀tẹ́lẹ̀ yìí.
Ọ̀.
Matthew, ah, ó mà ṣe o. Ká tiẹ̀ ní àwọn family mi wọn kàwé tí wọ́n dẹ̀ understand mi dáadáa. Ìwọ Matthew tá a jọ bẹ̀rẹ̀, tó o dẹ̀ mọ bí mo ṣe rí owó tí mò ń ná. Anyway, ọ̀rẹ́ ò dùn mí ṣá.
Wo, ó dùn ọ́, ó dùn ọ́. Èmi ó sọ òótọ́ ọ̀rọ̀ o. Wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ ti tèmi ní. Àwọn kan bẹ ní tí wọn ò ní sòótọ́, àmọ́ wọ́n ní bẹ́lẹ́nu rúrùn bá rè é yóò aláàánú rọrùn kí ọ́ dà ọ̀gá àyà ni ẹlẹ́nu rúrùn kí ọ́ dà lẹ́jọ́.
Ẹ já máa bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń sọ. Kódà ẹ já bẹ̀rù Ọlọ́run.
Ntẹ́mi ó sọ fún ọ̀rẹ́ púpọ̀ la, èmi ò sí mi báyìí o. Kóde etí rẹ di ni, bóyá ó sì ń gbọ́, bóyá owó ló di ọ létí. Àká máa sọ̀rọ̀ kan bọ́ọ̀ bá ń rí lọ́wọ́ ọmọ ní ọ̀rí Mr. Renew ní ń lọ yìí, Mr. Renew ní ń lọ yìí.
Ẹ ṣe sùúrù, kí ni wọ́n pè ní renew, renew, renew?
Àbí?
Ìtumọ̀ renew ni pé ń fi ń obìnrin rẹ̀ ń fi kún owó rẹ̀.
Alátàwọn bàbá rẹ̀ abẹ́rẹ́ orógún ọlá sọ́lá mi kò ní èmi yáyọ dáyọ̀ o. Torí wọ́n ti sọ, wọ́n ní bọ́ ọba ti bẹ̀ sí ní mú tọ́ ọmọ àyà rẹ̀ táyà tó tó rí tó mú mọ́ ọ̀nà wọn mọ àwọn èèyàn tó bá súnmọ́ ọ ni. O ò lè mẹ́mi o, o ò lè mẹ́mi o. Bàbá làmú ní ọ̀la làmú. Ọdún tó tó dẹ́rìn lé gbogbo ọ̀nà tá a yẹ̀ bá. Ọdún tó tó dẹ́rìn lé gbogbo ọ̀nà tá a yẹ̀ bá. Ọdún tó tó dẹ́rìn lé gbogbo ọ̀nà tá a yẹ̀ bá. Bọ́ ọ̀bá ìjáwọ́ kọ́ ọ jẹ́wọ́ fún àwọn èèyàn kí wọ́n máa ń tọ́ ọ̀sẹ̀. Tọ́ ọ̀bá ilé jẹ́wọ́ púpọ̀ ọ̀la wọ́n yẹra fún ọ.
Ẹ ṣe
Torí bọ́ ti ń tèyí, bọ́ ti ń tèyí, bọ́ bá jù táwọn obìnrin rẹ, bọ́ bá pín bẹ́yìn ọba yẹra fún ọ jù sólú ẹ̀ náà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ gbé sí ọ̀rọ̀ yìí, ẹ ṣe sùúrù, ẹ wá.
Mo fẹ́ gbé sí.
Aṣájọ ń jẹ́ ni bọ̀dù tó bá tún di ìyípadà rẹ̀ aṣàtúntò ràn náà.
Ọlọ́run ó kọ̀ yín, ìyípadà gan lẹ̀ yóò gbé kọ́rùn lẹ́ẹ̀máa ṣe, èmi mọ sọ bẹ́ẹ̀ fún yín. Ọtí jẹ́ ọtí mu ọ̀ ní bó tọ́ sọ àánú ẹ̀ṣẹ̀
Ẹ wá, ẹ wá.
Bàbá, ẹ má lọ.
Ẹ má fà
Bàbá mú ni ẹ má lọ bàbá. Bàbá mú ni ẹ má lọ.
Ẹ fi ẹlẹ, ẹ fi ẹlẹ, ẹ jẹ́ wọn máa lọ, ẹ jẹ́ wọn máa lọ.
Ẹ jẹ́ bàbá ẹ má lọ.
Ẹ fi ẹlẹ.
Èmi ń sẹ̀rẹ̀ àwọn àfẹ̀yàn sẹ́bọ̀ owó.
Ẹ jẹ́
Ẹ fi ẹlẹ, ẹ fi ẹlẹ, ẹ fi ẹlẹ. Sẹ́ẹ̀tì rí sẹ́ẹ̀tì wọ́n sọ wọlé amúnibú ni ẹran bí yẹn ni o. Àwọn níbi ya fọ́lójú ọ̀tọ̀ rẹ̀ fọ́tò.
Bàbá, bàbá, ẹ ọ̀rẹ́ mi.
Sọ́tán.
Ibi tọ́rọ̀ wa dé yìí.
Sọ́tán.
Bàbá tí mo pè lábúlé ọtí wá sí. Olówó náà ti wá rí tó ṣe. Àbàbá ló bí ara bí lóbi ń lọ. Gbọ́n tí mo sọ
Fífòònù lẹ̀. Ṣe sùúrù náà wọ́n pè é.
Kí ni problem ẹ? Ah ah, ṣé kí n máa lọ, kí n máa lọ? Hello. Yes. Mo wá kí ẹ rí síbẹ̀.
Èmi ni.
Ẹ mú fóònù wá.
Ìrìkìrì. Oh my God.
Kí ló ṣe? Mo ní kó mú fóònù wá, kí ló ṣe é sí? Ẹ hello, hello, chief, ẹ hello ọ̀rẹ́ mi. Dókítà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi. Èèyàn mẹ́ẹ̀ká tó pàdánù ọ̀rẹ́ mi yìí. Condition yìí kò yé mi, dókítà.
Ọlọ́run ti gba gbogbo ẹ̀yìn chief, wọn kàn ní shock ni látàrí kọ́ọ̀tẹ̀ ni wọ́n receive, but nígbà tí mò ń bí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní pé wọ́n pè àwọn pé ọmọ wọn kan ṣaláìsí ní school.
Eré ìgbà tó fẹ́ receive call yẹn, mo wà ń bẹ̀, right? Ọmọ kan ló pè. Ìgbà tó pè, ó sọ fún bọ́mọ ẹ̀ kú, but mo dẹ̀ ń try láti gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ kí n receive call yẹn, kó gbà tó yẹn bẹ́yẹn. Sọ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Dókítà, ká má tiẹ̀ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, kí wàá lè fẹ́ ká ṣe gangan báyìí?
Ẹ̀yìn ara tí wọ́n ti ó ti balẹ̀, ọkàn ní láti wà lọ́dọ̀ wa dìbí ọ̀la torí ìfúnpá wọn ga, wọn ní high blood pressure, so I dey think control ẹ̀ between tomorrow morning, wọ́n máa wà okay. Ṣùgbọ́n èyí náà wà ní iṣẹ́ kan tẹ̀ ní láti ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó súnmọ́ wọn. Ẹ ní láti máa súnmọ́ wọn dédé, as in kí ẹ máa bá wọn sọ̀rọ̀, kó máa ronú ipò tí wọ́n wà yìí pẹ̀lú gbogbo wọn tó ń ṣẹlẹ̀ sí wọn yẹn. The more tó bá fẹ́ ronú ni ìfúnpá tí wọ́n náà máa ga sí. Tó bá dẹ̀ ń ga, ó ṣeé ṣe ká má lè control ẹ̀ mọ́. So kí nǹkan tó dá sí kó má padà wá tó wá bàjẹ́ látàrí nǹkan tó ti bàjẹ́ tẹ́lẹ̀.
Kò tiẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
So ẹni tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé báwo dẹ̀ ni ọmọ wọn tó ṣaláìsí ẹ, báwo ni?
Wẹ́ ẹ wo, ètò ètè ká àsábà àdúrà nìkan máa mi gbà àti pé àwọn ìtọ́jú tẹ̀lé máa mi ṣe fún kọ́lọ́run bá kó fún lára.
Ọlọ́run ti gbogbo lórí Ọlọ́run ti gbogbo.
Ṣe ti gbọ́, dókítà? Ẹ mo tún fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín o. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́ni kí n mọ́ jìnnà sí ẹ rárá, irú àwọn oúnjẹ wo ló lè mọ jẹ?
Àti pàápàá tó yẹ pé ó máa lè jẹ́ kí gbogbo ìfúnpá ẹ̀ tó ga yẹn á fi tètè wálẹ̀. Èmi ìfẹ́ lùsọ̀ ọ̀rẹ́ mi, dókítà, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Sí, oògùn ni wọ́n need. A dẹ̀ ti prescribe àwọn oògùn tí wọ́n máa lò. Àwọn kan wà tá a máa fún wọn láti bí, àwọn tí a bá fún wọn láti wọ́n máa lọ get ẹ̀. Nǹkan tẹ̀yìn kan máa ṣe ni pé, because ẹ̀yin náà ní iṣẹ́ tá láti ṣe fún wọn now, nǹkan tẹ̀yìn máa ṣe ni pé oògùn tá a bá fún wọn àti tí wọ́n bá get fún wọn, ẹni láti máa rí pé wọ́n ń lò déédéé bá a ṣe sọ. Tẹ́yìn ò bá sí pẹ̀lú wọn, bí àwọn tọ́jọ́ ń gbélé, bí àwọn ọmọ àbáwọn ọmọ tó bá wà lé, kó máa mójútó àwọn oògùn yẹn. Tó bá ti ń lò déédéé, within 2 days wọ́n ti wà ókè. Ìfúnpá ga nǹkan ìkíní náà ni.
Dókítà, bẹ́ẹ̀ yín máa ń wí nìyẹn. Kí yóò kéèyàn kú lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, ẹ máa sọ pé ẹ má worry, ó yìí máa wà láì. Ọ̀rọ̀ oúnjẹ yín, dókítà, lójú.
Ẹsẹ̀ rẹ̀ jẹ́ o, mo rọ́wọ́ rẹ̀, àmọ́ múra sí i nítorí ẹ̀yọ́ kan póró ṣoṣo tó kúnú ọmọ rẹ̀ lọ́wọ́ ṣàdúró eléyìí tán. Ó gbúrò gbọ́, mo palù fún ọmọ ọdún. Ṣé èèyàn kú lẹ́ẹ̀dẹ̀ yìí? Ẹ gbèlé gbọ́, ọgbàdúrà mi. Ọmọ ọmọ tèmi lọ mú lẹ́yọ kọ̀ọ̀kan yìí lórí pé kan ṣoṣo tiẹ̀, èmi kan ṣoṣo péré ló kú lọ́dọ̀ tiẹ̀. Ọgbàdùn mi tó sọgbọ́, mo ní n kìlọ̀ fún ọ ni.
Wà má yìí lọ sọ wọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fún ọ ní ọ̀wọ̀ ò lọ́wọ́ kankan lórí tó wá sanwó o. Ọmọ kulẹ̀ ẹ̀dẹ̀ mi, kò sí kankan tí wọ́n wọ́n. Aṣọ ìṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni lẹ́mi àti ẹ wo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, one by one lẹ́nu máa kú. Mo ti sọ fún yín o, ẹ tí ì rí nǹkan kan tọmọ rẹ lọ́kàn, ìmí ìtún bọ̀.
Èmi lọ lérí sí.
Mo ní ìmí ìtún bọ̀.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi lọ lérí sí.
Kí ló ṣe?
Ààrẹ tó dáwọ́lé tó ń ṣe yìí, ipá rẹ̀ ọ̀ka.
Ipá mi ká, ipá mi ká, ipá mi ká, ipá mi ká.
Wò mí, ebo bí mi lẹ́yìn ọmọ tó kú yìí, ìmí ìwà ìwọ gángan sì ń sẹ́mi lọ. Ó gbúrò gbọ́, èmi náà ń bá lérí.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé rẹ̀ búrò kó o bójú ẹ̀yìn, òjò kọ́ lolúwéré pa ni sáyà rẹ̀ gbé ní tó ń ṣe yìí.
Irọ́ lọ pa, orí mi gbé, àyà mi gbà á. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ní sọ́ńbẹ́.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bí kú ló lóko ni o, bí pàkúté ni o, àjọ ń bẹ̀ bẹ́ẹ̀.
Kò ní tó ṣe, kí ni lọ́dọ̀ rẹ bá dà? Mo ní kí ni yẹ kí ni rẹ bá dánwò? Kò sí tó ṣe.
Ẹni lọ́dún òṣìkà nílẹ̀ ẹsẹ̀ ò tó fún lẹ́gbàá. Ìkádìí méjì nìyẹn ṣe gbọ́. Fìjà fọlọ́hún jà.
Yóò dáa fún ọ, ò ní dààmú. Àwọn tó ṣe àkàlẹ̀ wọn ò ní padà lẹ́yìn wọn. Wíwá tí mo wá yìí, mo wá bẹ̀ ọ́ ni o, kó dáríjì mi torí mo ṣẹ̀ ọ́. Ìwọ nìkan sì kí mo ṣẹ̀. Àwọn tó ṣẹ̀ àkàlẹ̀ tán bí gbogbo wa kalẹ̀, àwọn ni mo ṣẹ̀ tí mi wá kó wá dáríjì mi nípa bí mo ṣe bínú lọ níjó ní. Mo gbọ́, mo ṣẹ̀ ọ́ torí mo rí pé èmi náà mo kù ń bàbá gbogbo yín. Ṣé mo wàá dúró báyìí kọ́rọ̀ ó sì wàá dàrú kí n sì wàá máa bínú lọ bó ní ń lọ? Mo délé, mo sunrun káàkà, mo rọra mi wò pé bóyá kékeré mo ṣe yìí, kí láà mọ̀ jíṣẹ́ fún àwọn tá a bá tí wọ́n wà lọ́hùn-ún bàbá dọ́dọ̀ wọn, màá wá lọ́rọ̀ fẹ́ dojúrú fọ́mọ wa. Mo wá sá. Ìdí rèé tí mo fi wá bá ọ kó dáríjì mi. Mo bẹ̀ ọ́, dákun, mo bẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ má ṣe yẹn. Ah, kí ló dé?
Ẹ mo ṣẹ̀ ọ́ ni, mo fẹ́ kó o dáríjì mi. Sọ̀bọ̀ tó o ti dáríjì mi.
Ẹ wo, ẹ ṣe mí rárá. Because mo understand feeling yín lọ́jọ́ yẹn. Ẹ̀yin lẹ́yìn ò kàn fẹ́ try láti understand mi. Ok, ẹ jẹ́ kí n bí yín ní nǹkan kan, bàbá. Ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe bínú lọ tán lọ́jọ́ yẹn tí mo mọ̀ pé ẹ̀dẹ̀ ti gbọ́, ṣé ẹ mọ̀ pé the next call ti máa receive ọjọ́ yẹn náà tún sọ pé ọmọ mi kú?
Ọ ṣàlàyé, ọ sọ, ọ sọ ọgbọ gbogbo tí mo rí náà nù tí mi padà wá. Ọgbọ gbogbo ẹ mo rò papọ̀ mọ́ra wọn tí mi wá bọ̀ ọ́. Ẹ dákun.
Ṣé wàá rí, ẹ jẹ́ kí n sọ fún yín, bàbá. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi, I know nothing about it. Ìyàwó méjì kú mọ́ mi lórí.
Ọmọ mi tún kú. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi? I know nothing about it. Mi ò mọ nǹkan kan. Bàbá mi ò mọ anything. Ìyàwó méjì, ọmọ mi tún tẹ̀lé. Ẹ dẹ̀ lérò pé mo lè mọ̀ ń pa ìkínú mi dùn. Kódà èmi fúnra mi ti rò débi wípé instead tí ìyàwó ń kú tọmọ tún kú, tí mi fúnra mi bá kú ṣé kò bẹ̀tà ni bàbá? Kí ni mo dúró ṣe? Ẹ́ ẹ̀yin fámílì ò gbà mí gbọ́. Ọ̀rẹ́ mi tá a jọ dìde láti kékeré kò trust mi mọ́. Kí ni mo fẹ́ káràlú máa sọ ń pa mi? Bàbá, ó ti sú mi.
Àtúnṣe wà lórí kíní kan ni. Èmi rẹ lájòkó yìí. Ẹnìkan ò rán mi wá o. Àwọn alájọbí wọn rán mi wá. Àjọbí àwọn bàbá wa, àwọn tó ṣe àkàlẹ̀ ni wọ́n rán mi pé kí n ṣe àtúnṣe yìí lórí pé ìwọ jẹ́wọ́ Fèmí. Farabalẹ̀, n ò ní rò fẹ́ nìkankan. Ọ̀gbọ́ wo ọ̀rọ̀ èmi rẹ àmàwò márùn ló dà o. Ọ̀gbọ́ báyìí àní sọ fẹ́ nìkankan. Sọ̀rọ̀ àmì ìwà bí wọ́n bá ṣerú nǹkan báwọn ìfún yàn, wọn ò ní sọ gbogbo tí ọmọ gbẹ̀yìn rẹ̀, wọn ò ní sọ. Àmọ́ bó bá wá délẹ̀ tán tó bá dà báyìí fíàkàn fíàkàn ẹ àwa làwa máa bá a sì ṣe àtúnṣe sí. Ìwọ jẹ́wọ́ Fèmí, kí ni tí ń ṣẹlẹ̀ mẹ́? Èmi ni a sọ fún a ṣàtúnṣe, ẹnìkan ò sì ní gbọ́. Mo búra fún ọ, ẹnìkan ò ní gbọ́.
Ó yà mí lẹ́nu pé ẹ̀tún believe me. So definitely gbogbo ohun tí mò ń sọ bàbá, ẹ̀tún gbà mí gbọ́ náà yet. Ẹ sì ń believe pé mo mọ anything nípa tó ń ṣẹlẹ̀ sí mi. Kí lẹ tó fẹ́ kí n ṣe? Ẹ wò náà, látìgbà tí dáàdì mi ti kú, ṣé bẹ́yìn lẹ kù gẹ́gẹ́ bí bàbá fún mi? Ṣé mo wá lè máa ṣe nǹkan kan kí n máa fi pamọ́ fún yín ni? Àní mi ò mọ anything nípa tó ń ṣẹlẹ̀. Ẹ́ tẹ́yìn bá dẹ̀ wá rí pé ẹ mọ ibì kan tí ẹ lè lọ, ẹ go ahead. Ẹ lọ síbẹ̀. Tó bá jẹ́ owó, máa fún yín lówó.
Ọ̀dà mo gbọ́ tọ̀ sọ báyìí lọ wájà sí bọ́rọ̀ bá rí báyìí, ojú olójú náà yóò wá fojú tọ̀ ni. Jẹ́ ká fẹsẹ̀ lé tọ̀ ọ̀pọ̀, ká jáde lọ, ká lọ fẹsẹ̀ lé ká ìtọ̀ ọ́.
Láti kékeré mi lẹ ti mọ̀ mi. Ẹ dẹ̀ mọ̀ pé tí mo hate jù lé ayé mi lẹ tó ń sọ yìí. Kí n tẹ̀lé yín lọ ilé babaláwo, ilé aláàfáà tàbí any other places. I can't do it and I will never do it in my life. Mi ò lè ṣe é bàbá, I can't do it. But torí ẹ̀ ni mo fi sọ lẹ́ẹ̀kan. Tó bá jẹ́ pé ẹ̀yin mọ ibi tí ẹ fẹ́ lọ, you can go ahead. Tó bá jówó díẹ̀, mo ready láti ná. But pé kémi tẹ̀lé yín jáde, èmi ò lè ṣe é. I can't follow you to anywhere. But ẹ lọ síbi tẹ́ ẹ bá fẹ́ lọ. Tó bá jówó díẹ̀ máa ná. Èmi ò lè tẹ̀lé yín. Bàbá kò yé mi, kò yé mi.
Láti lè wá rẹ ní tá a bá ní ọ̀fẹ́sẹ̀ tó kọ́ jáde sí nǹkan ọlọ́ọ̀ lè jáde sí. Lórí ọ̀rọ̀ yìí náà ti ní ọ jáde sí, ọlọ́ọ̀ lè jáde sí. Ṣé kìí ṣe pé wọ́n ní kọ́ ọmọ jáde sí?
Ọ̀rọ̀ tẹ́mi àtẹ̀gbọ́n mi àgbà tá a wá sọ níjọ́ kìíní àná, èmi náà tún padà sí nísìnyí o. Ṣé ẹ mọ̀ wípé a sọ̀rọ̀ kan tẹ́ ẹ bá gbàgbé? Ìyàwó àkọ́kọ́ ń bo ló wà? Ṣé ẹ pé yẹn ti ṣe kọ́rọ́yín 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 ó ti pì. Ìyàwó ẹ̀kejì ńkọ́? Ìyẹn náà ṣe kọ́rọ́yín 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 ó di pì. Ọmọ tó wà nílé ìwé ńkọ́? Ṣé ẹ mọ̀ bí wọ́n tún ṣe gbé yẹn wá? Ṣé ẹ mọ̀ bí wọ́n ṣe gbé wá? Ìyẹn náà tún ṣe pì. Adéwálé rèé o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o. Ẹ̀gbọ́n mi tó bá kú, àwọn èèyàn sọ wá lẹ́nu gan-an ni. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọlọ́rọ̀ tẹ́gbọ́n mi àgbà tí wọ́n á sọ ń bí tèmi àti wọn jọ wá, ṣèbí ọ̀rọ̀ náà ló tún padà tí ń ṣẹlẹ̀ báyìí. Àbẹ́ẹ̀ tí ì rí. Ó yẹ wá sọ fún mi, èèyàn mélòó lẹ́yìn fẹ́ sọ fún pé bọ́rọ̀ ṣe rí rè bó ṣe rí ni. Sẹ́ni tójú ọ̀bá ti ẹ̀yìn, ojú ń ti èmi, torí gbogbo tẹ́tì tèmi ń gbọ́n ta ojú rẹ̀ tẹ́tì tí ń gbọ́ nínú ilé lọ. Tí n bá ń lọ orí orí olóṣì ọ̀lẹ́ olóòórùn àbíkó kú lábẹ́ kò sí tí wọ́n sọ síbi tán. Wọ́n á ní ònu gbogbo ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ ní fi ń dájọ́. So
N tí wọn náà ń try láti sọ fún mi sí ni pé gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí lórí ìyàwó mi kìíní, ìyàwó mi kejì, mo mọ̀ ń pa yàbí.
Ilẹ̀ mọ̀ ń pa rẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ mọ̀ ń pa rẹ̀.
Ẹ kí ló wá sọ? Mo gbọ́dọ̀ mọ̀ ń ṣe kíni?
Ẹ gbọ́dọ̀ mọ̀ ń pa rẹ̀.
Mo gbọ́dọ̀ mọ̀ ń pa kíni? Irú ọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́nu yìí?
Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ àjọ rọ ọ̀rọ̀ ìwò láàrin ara wa. Iye kan alábàáwọn ojú mẹ́ta lọ o. Òun náà ni Adéwálé ló tún sùn lẹ́yìn, ẹyọ kan tó kù rí. Ó yẹ wá sọ fún mi, èèyàn mélòó la fẹ́ rojọ́ fún, àbí èèyàn mélòó la fẹ́ sọ̀rọ̀ fún pé bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ̀gbọ́n mi, èmi mọ́lé aláàfáà kan, ẹ jẹ́ àjọ lọ. Ká lọ sí àyẹ̀wò rẹ̀ wò, ká béèrè sí i.
Ilé aláàfáà. Sórí pírọ́blẹ́mù kan wà fún yín, mo dẹ̀ ti mọ̀. Anything ilé ayé yìí, ilé aláàfáà, ilé babaláwo tàbí kẹgbà church lọ, ìyẹn ni solution. Ọmọ sick, mo gbé lọ sí hospital, gbogbo oògùn tó ní kí n rà fún ni mo rà fún. What else? Kí ló tún fẹ́ kí n ṣe?
Ẹ ṣeun. Tí ẹni bẹ́ẹ̀ ṣe gbé lọ síbítù, ẹjẹ́ wà náà wàá fi abẹ́ ilé tọ̀ ọ́. Tí Déwálé ò gbọ́dọ̀ fi ní kú.
Mo mọ̀ pé ibi tẹ́ máa gbé lọ náà nìyẹn. Abẹ́ ilé, abẹ́ ilé, abẹ́ ilé, inú ilé, inú ilé, inú ilé, kẹ́ ẹ ṣáà máa tọ́jú ilé káàkiri yẹn, ó ní problem ti yín.
Ilé yẹn fi máa rí ìwòsàn ni. Ẹjẹ́ àfi tọ̀ ọ́. Ẹjẹ́ àfi tọ̀ ọ́. Ẹ mọ̀ pé tábàjọ́ fi tọ̀ nísìn, ọ̀rọ̀ yóò jọ yé mi àti yín. Ah, ẹ wò, ẹ wò, ẹ wò Déwálé, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Kò gbọ́dọ̀ kú o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jáde sọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ n kú báyìí.
Ò lè kú jàre, ò lè kú.
Ẹ já jáde sí i ní bó ṣe sọ.
Anyway, tí ì bá ṣe pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà, èmi ò, ó ti mọ̀ mí láti lẹ̀. Èmi ò láìkí kí n máa tójú lé bọlé kiri.
Ọmọ àwọn ti close for today lélẹ̀ báyìí. A máa tún rọ̀gà.
Ẹ̀yin méjèèjì, ṣé ẹ fẹ́ sọ fún mi wípé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́gà ni?
Kí ló ṣẹlẹ̀ sọ́gà?
Kí ló ṣẹlẹ̀ sọ́gà tí ò ṣe nìkan rí?
Báwo ni wọ́n ṣe ń sọ̀rọ̀ bí ọmọ kékeré báyìí? Fine, ìyàwó kìíní kú, ìkejì kú, ọmọ kan tún kú, ọmọ kan ló tún wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí. Ó wá ní pé kí ló ṣẹlẹ̀ sọ́gà tí ò ṣe nìkan rí.
But gbogbo nǹkan tí mi ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń yà mí lẹ́nu o.
Kí lẹ tún gbọ́?
Kí ló tún fẹ́ gbọ́? Rúmọ̀ náà ni, bóyá rúmọ̀ ni o, bóyá kò tiẹ̀ ṣe rúmọ̀, kò tiẹ̀ yé mi. Ó ní ìyàwó ọ̀gá kìíní kú, ìkejì kú, ọmọ tún wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ọ̀gá ní wọ́n fògo owó nìyẹn o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ibo ni mo bọ̀ tí mo lọ?
Àlá yẹn ó serious, ó sì bà mí lẹ́rù. Lójú àlá yẹn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí tí mò ń sá eré, mo wá ṣubú. Nǹkan tó surprise mi jù ń bẹ̀ ni pé wọ́n wá sọ fún mi pé kí n dìde, kí n ṣe máa lọ, mi tí débi tí mò ń lọ. Ibo ni mo mọ̀ tí mò ń lọ? Ẹjọ́ ẹ fi mí lẹ̀, wọn ò dá mi lóhùn. Tí mo tún fi dìde, tí mo tún fi ń lọ, wọ́n tún sáré tẹ̀lé mi. Mo ṣe tají nìyẹn.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé àwọn arábìnrin méjì tí wọ́n lé ọ lójú àlá yìí, ǹjẹ́ o rí wọn rí?
Àfà, kí n má parọ́, mi ì rí wọn rí. Mi ì pàdé wọn rí láyé mi.
O rí wọn rí?
Mi ì rí wọn rí.
Tó o bá wá pàdé àwọn méjèèjì lójú ayé láì sojú àlá, ṣó o lè dá wọn mọ̀?
Ah, ṣe rí ní bí mo ṣe bá ṣe jọ rin ìrìn yẹn lójú àlá yẹn, tí mo bá rí wọn bí mo ṣe jókòó yìí, màá dá wọn mọ̀, ṣùgbọ́n àpàdé rí.
Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni wípé mo fẹ́ kó o ronú rẹ dáadáa, nítorí pé Ọlọ́run sọ nínú Alukurani Karim, bàdà auzubillahi mina shaitani rajim, bisimilahi rahman rahim, ó ní ìzánsàmáwò kúbúrẹ̀, gbogbo nǹkan a kì í gbin àlùbọ́sà káwẹ̀fọ́, gbogbo nǹkan tá a bá gbìn láyé òun lákàá. Ṣé kìí ṣe wípé o ti ṣe ibi pamọ́, o ti ṣe ibi kan pamọ́ síbi kan? Ibi tó o ṣe pamọ́ síbi kan yìí, ó ní Ọlọ́run wá fẹ́ fi ṣe nǹkan kan fún ọ lójú àlá.
Àfà, ẹ pé ló ṣe ṣíbi gbà ni, ẹ rí pé kedere báyìí nínú mi rí, mi ì ṣe bí sẹ́nì kankan, mi ì ṣe bí síyàn.
Olè tó ṣe kì í wọlé ni kì rẹ̀ kẹ̀kan. Bọ́rọ̀ bá ti wá rí báyìí, a ṣe istiara lórí ẹ̀ ni, and inshallah bi kudratillah, ó wàá padà wá lẹ́yìn ìgbà tèmi bá ṣe istiara tán, ó padà wá, n ó lè ṣàlàyé àláì fún ọ bó ṣe jẹ́ àti ní tá a ṣe sí. Ǹjẹ́ o gbọ́ báyìí? Ó ṣe dandan kó o padà wá rí mi o.
Nítorí pé àlá tó láì kì í ṣe àlá lásán. Bí o ò bá wá ṣọ́ra, kó ṣọ́ra, kó tún ṣọ́ra dáadáa. Bí wọ́n ṣe nà ọ́ lójú oorun tí wọ́n ń lé ọ tó ń ṣubú, tí wọ́n ń lé ọ tó ń nà ọ́ hùn, bẹ́ẹ̀ wọ́n ó tún ṣe nà ọ́ lójú ayé.
Àfa yẹn ṣépè ni.
Kì í ṣe pé.
Orí àwo lẹwà yín ṣépè ni, ẹ má jẹ́ kán nà mí.
Èpè kọ́. Gbọ́ nǹkan tí mo fẹ́ wí fún ọ dáadáa. Sórí ìtumọ̀ àlá yìí, ó ní wípé gbogbo ọ̀rọ̀ tèmi ti ń bọ́ sọ látijọ́ yìí, ó yẹ kó o ti gbégbèsè lé lórí, àmọ́ òkè tí ikún sọ̀rọ̀ mi ò gbégbèsè.
Àfà.
Náà.
Ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ kúkú pọ̀, ṣé àwọn pé bàbá lẹ jẹ́ sí mi? Èwo nínú àwọn ọ̀rọ̀ yẹn gan kẹjẹ mọ̀?
Ọlọ́kọ̀dé. Ìwọ wo?
Àfà, ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, láti ọjọ́ yìí mi ìrọ́kùnrin kankan pè mí. Iṣẹ́ lè bọ́ sí títì kí n máa pe ọkùnrin à, bọ̀dẹ̀ wá o, mo fẹ́ fẹ́ yín o, bọ̀dẹ̀ wá mò ń wọkọ̀ o, kò ṣeé ṣe náà. Ẹ wò àfà, tó ẹgbẹ́ lórí yẹn ni, ẹ wò ọlọ́mọ kan ó kúrò kí ló bí.
Ó gbégbèsè, ó gbégbèsè. Ayé tá a wà yìí, ayé ọ̀làjú la wà yìí. Sórí pẹ̀lú àìdíà obìnrin máa ń ṣe sọ́kùnrin, kì í ṣe wípé ó pè ó wí fún látẹnu ara rẹ wípé wàá fẹ́ mi o. Ìmúra, ó ṣara lọ́ṣọ̀ọ́, ó ṣara lóge dáadáa. Ìrìn rẹ, tó bá rí pé ọkùnrin kan lọ wájú àbò fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó rí pé ìrìn oríṣi bíi 7 sí 8 lórí tó ṣe pé ìrìn yóò ẹ̀ǹtáìsì ọkùnrin.
Àfà.
Ó tọ́ ni bí nǹkan téèyàn bá fẹ́ tí ò bá wá báyàn, ìwọ náà ó tọ́ tó ó tọ́ nǹkan ọ̀hún lọ ni. Àfi kó gbìyànjú kó ní adé orí o. Bẹ́ẹ̀ ni, tó o bá ní adé orí, òun ní gbogbo àlákàlà tó ń láì yóò dohun, àmọ́ yóò dohun tán. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, ah ah.
Sàlámù alaykum.
Wa aleykum salaam.
Ẹ lálejò.
Ta ló tọ̀?
Sí Pópóọlá.
Ah, chief. Ẹ ní nǹkan máa wọlé bọ̀. Ẹ kọ́ máa wọlé bọ̀. Ẹ̀hún Bímbọ̀, ó ṣe gáfárà fún mi díẹ̀ nítorí ìwé ìṣàlejò chief tí wọ́n ló ń bọ̀ yìí, mo gbọ́dọ̀ tètè dá lóhùn kóun tètè lè máa lọ tiẹ̀.
Kò sí wàhálà, ṣùgbọ́n àfà, lórí ọ̀rọ̀ aládé orí yẹn, ẹ̀yin lè máa ṣiṣẹ́ lórí ẹ̀mí, ò lè bọ́ sí títì kí n máa pọkùnrin fúnra mi o.
Ọlọ́run mi ò sí. Ìwọ sáà mọ́ ẹ lọ o, ọ̀rọ̀ sì kù tá a sọ.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ ra sa.
Ẹ ǹlẹ́ o.
Náà, ẹkújọ́ mẹ́ta. Ẹkúlẹ̀. Náà.
Gbogbo ń tẹ́ ẹ ní í ṣe ni mo ṣe o, gbogbo ẹ̀ pátá ni mo ṣe, ṣùgbọ́n tí mo rí ò tiẹ̀ jọmọ́ tó ń ṣe mí, àfáà.
Ó yàtọ̀.
Ṣe rí nígbà tí mo wá síbí, mo ṣàlàyé n tó ń ṣe mí fún yín kí wọ́n tó mú mi wá, wọ́n sì ti ròyìn yín, ìgbèmí náà sì ti débí, ọkàn mi ti ń balẹ̀, ṣùgbọ́n ń tẹ́ ẹ fún mi tẹ́ ni wọ́n rí. Ibẹ̀ ni wọ́n rí ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi, tí ń pa mí ní ìyàwó kìíní, ìyàwó kejì, ọmọ kan, ìkejì wà lórí àárẹ̀, n ò rí nǹkan kan wà fà. Kò jọ mọ́ wà fà.
Kò jọ mọ́.
Rárá rárá.
Ọ̀dà, kí ni nǹkan tẹ̀yìn rí?
Ẹ wo, n tí mo rí yẹn náà, nígbà kan tí mo wà ní kékeré, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn, ó ní mo kàn rí tó dàbí àlá.
Pópóọlá.
Ó bá mi.
Pópóọlá.
Sá.
Pópóọlá.
Sá.
Ẹ̀mí ló mo pè ọ́.
Ẹ̀mẹ́ta ni sà.
Pópóọlá, ikú òdòjọ́, bẹ́ẹ̀ ni àrùn òdòṣù. A lè ní yóò pẹ́ kó lọ yá, a lè ní yóò yá, Pópóọlá, kó lọ pẹ́.
Bàbá mi, kò tiẹ̀ síkú kankan tí ó pa yín báyìí.
Ẹ̀yìn Pópóọlá, ikú kan yẹn pẹ̀tà lójú ìran, n ò lè kú. Mo kàn jí ó yé ọ ni pé Pópóọlá, nígbà tó wà ní kékeré tá a rèé yẹ àkọsẹ̀jáyé rẹ wò, Pópóọlá, ẹ̀yìn àkọsẹ̀jáyé rẹ jẹ́ kó yá pé tó bá ti di tó ti dàgbàlagbà, tó ti dẹni tó nóbi ńlé, Pópóọlá, obìnrin mẹ́ta ni o fẹ́ lé, káwọn mẹ́ta kan máa bọ́ ọ gbélé.
Bàbá mi, ṣé ohun tó yẹ kí ẹ máa bá mi sọ níbi tọ́jú orí mi mọ̀ yìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bó tiẹ̀ wá jẹ́ pé mo ti dàgbà gan-an tí mo fẹ́ fẹ́ yàwó. Ṣé àwọn wo ló ń kó yàwó jọ? Wọn ò kó yàwó jọ mọ́. Bàbá mi.
Pópóọlá, o ò mọ nǹkan kan.
Ó bá mi.
O mọ̀ pé bí iná bá ṣe ń jó la ṣe ń fomi pa ni. Pópóọlá, nǹkan tí pátákọ̀sẹ̀jáyé rẹ wí nù.
Sá. Bàbá mi, ẹ wò, mo ti gbọ́, mo ti gbọ́.
O ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Pópóọlá, só yí ọba òun yóò dáa fún ọ.
Sá. Bẹ́ẹ̀ni.
O ò ní ṣìṣe, o ò ní bá wọn jíjú yàkáwò lágbára òòṣà òkè.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́. Dádì, mo ti gbọ́, ó dàbọ̀.
Yóò dáa fún ọ, yóò yí ọ, kò ní yẹ ẹ lẹ. O káre Pópóọlá.
Mẹ́ta ni o fẹ́ o, ọwọ́ òsì ẹni òfìsí má fi jẹun o.
La ilaha illallah.
Ṣé ẹ rí pé kò jọmọ? Ẹ̀yin náà rí bí ò jọmọ. Ibo ló ti jọmọ?
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabir. Chief. Ah ah. Ṣé n tẹ́ rí rè? Ẹ wá ní kò jọ mọ́ nǹkan tí mo lẹ́rìí. Subhanallah. Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín.
Ẹ béèrè àfà, ẹ béèrè.
Ìyàwó mélòó lẹ fẹ́ káwọn méjì yìí kí wọ́n tó kú, kí wọ́n tó ṣaláìsí?
Ìyàwó méjì ni mo ti fẹ́. First wife mi, òun ló bí àwọn ọmọ mẹ́ta fún mi tí mo sọ pé kan ti kú, ìkejì ló wà lórí àárẹ̀ báyìí. Mo dẹ̀ fẹ́ second wife, ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ kú recently. Ó ti jẹ́ méjì bẹ́ẹ̀ yẹn.
Ìyàwó méjì lẹ fẹ́ tí wọ́n ti ṣaláìsí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé ẹ̀yin gangan ni jagunjagun tó ń fi ogun jà rẹ̀, tẹ wá ń rò bí ẹnìkan ní fi ogun jà yìí. Wàláhì tàláhì sùmọ́ bíi láì láti láwùwà. Ẹ wo mi, Alukurani Karim yìí, ìwé mímọ́ látọ̀dọ̀ Ọlọ́run tí àwa àáfàá tá a gbójúlé, tá a gbọ́kànlé, gbogbo nǹkan tó sì jáde nínú Alukurani Karim kò sí èyí tó lè lọ láìṣẹ́ inú ẹ̀. Billahi azim, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá yín sọ fún yín lójú àlá yìí, ẹ mú ṣe.
No àfà, ẹ mọ tó ṣẹlẹ̀. Ṣe rí ní ìgbà yẹn tí nǹkan yẹn ṣẹlẹ̀, kò pẹ́ sígbà yẹn bàbá kú. Meanwhile, kí dádì mi ó tó kú, àsọ nǹkan tó jọ mọ́ mọ́. Ìgbà mo dẹ̀ ti dàgbà tí mo fẹ́ yàwó alákọ̀ọ́kọ́, everything lọ okay. Kò sí nǹkan kan, all of a sudden ní wàhálà yìí dé náà.
Ẹ wo, kò lè mọ́lẹ̀ o. Chief, ṣe fẹ́ gbọ́ mi? Ẹ fẹ́ gbọ́? Mi ì gbọ́dọ̀ parọ́ fún yín, mi ì sì gbọ́dọ̀ ṣe àbòsí, torí ẹni tó bá ṣe àbòsí, àbòsí ó bá. Ẹ fẹ́ ìyàwó kẹta. Ẹ wò mí, ṣé ọmọ kan lẹ ní ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí? Ẹ gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìgbóná gbooru, ẹ gbọ́dọ̀ fẹ́ ìyàwó kẹta wọlé.
Àfà, ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ sílẹ̀ ṣá. Ìyàwó kan kú, ìkejì tẹ̀lé, ọmọ kan tẹ̀lé, ọmọ kan wà lórí àárẹ̀. Ẹ̀yin ń sọ fẹ́mi ń sìn kí n lọ fẹ́ yàwó. Ẹ jẹ́ n bí yín ní nǹkan kan o. Tí n bá jẹ́ bíi fámìlì yín, tàbí ẹ jẹ́ ìkan nínú fámìlì àwọn ìyàwó mi tó kú, tí n bá ṣe irú ẹ̀, kí lẹ̀yin fúnra yín máa sọ ná?
Ẹ dúró, ṣé ọ̀rọ̀ ayé lẹ fẹ́ gbọ́ ni àbí nǹkan tí kádàrá yín tó mú wá látòdì ọ̀run? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ayé lẹ̀yin fẹ́ gbọ́, tẹ́ ẹ fẹ́ sáfáyé, tẹ́ ẹ jìnnà sọ́lọ́run, ẹ mọ́ ṣe. Ṣe bí ọmọ kan lẹ ló ti lọ, ìkan ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn, billahi azim, kò ní ṣẹlẹ̀ sí yín o, ìyún inú o. Ṣẹ́yìn tí àwọn ọmọ yìí táwọn náà bá lọ tán yóò wá kẹ́yìn náà.
Ìyẹn ni mi ò fẹ́. Ṣe mọ̀ reason tí mo ṣe wá bí gan nìyẹn? Pé kí nǹkan kan má tún ṣẹlẹ̀ sọmọ yìí gangan, ó ní tó gbé mi wá. Ẹ bá mi wá nǹkan míì ṣe sí àfà. Mi ò lè fẹ́ yàwó bẹ́ẹ̀ yẹn kíákíá náà. Ṣé kò sí nǹkan míì ni?
Tó bá ṣe pé bí wọ́n ṣe ròyìn mi tẹ́yìn náà bá bẹ́ẹ̀ lẹ fẹ́ tẹ̀lé mi, ọ̀rọ̀ ìyàwó ni solution láàrin òní síjọ́ méje. Láàrin òní sí ijọ́ méje, láì jẹ́ bẹ́ẹ̀.
Ìyàwó ọjọ́ méje.
Bẹ́ẹ̀ ni, láàrin òní síjọ́ méje.
Ó dáa àfà, ká tiẹ̀ wá ní mo fẹ́ fẹ́ ìyàwó léni sọ́jọ́ méje tẹ́ fi kún yẹn, ibo ni mo ti fẹ́ rí ìyàwó ń sìn sí ọjọ́ méje? Ṣé mo ní ìyẹn kan tí mò ń fẹ́ tì tẹ́lẹ̀ ni? Ibo ni mo ti fẹ́ rí ìyàwó ọjọ́ méje àfà?
Chief, bí ẹ̀yin bá ti gbà, tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tèmi sọ yìí wípé láàrin òní síjọ́ méje ẹ ní ìyàwó tẹ́ ẹ fẹ́ wọlé gan ni, tí ìṣe pé ẹsẹ̀ bá sọ̀rọ̀ láàrin òní síjọ́ méje ìyàwó òun ò kó wọnú ilé. Tẹ́yìn bá ti gbà, ẹ jẹ́ ká fi lọ́lọ́run lọ́wọ́. Inshallah bí kudratillah, ẹ ní ìyàwó tí ó wọlé láàrin òní sọ́jọ́ méje.
Tó bá jẹ́ pé tí n bá ṣe nǹkan tẹ̀yìn fẹ́ yìí, ara ọmọ mi á yá. Mo rẹ́dì láti ṣe.
Ẹ tẹ́ wá jẹ́ aṣáájú
Láwọn sọ fọmọlúwàbí o, tó bá dénú ẹ̀ àdòdìdì. Gbogbo ojú tó ń wò wá níran kẹfẹ́ ìkọgbọ́n kẹfì ìjà fọláwùjà òun lọ́ọ́ gba ẹ̀san aláyàmíta.
Adéwálé ni first born mi ni, àbúrò ẹ̀ ni my last born. Ẹni tí òun tẹ̀lé ó ní mo sọ fún yín gbà yẹn wípé ó ṣaláìsí.
Bímbọ́, Bímbọ́. Àbúrò mi lẹni tó jókòó yìí. So ilé tí wàá di ilé ẹ̀ báyìí o, kó o bá mi tọ́jú ilé dáadáa. So àfà tí mo ní kí n pè yín fún nìyẹn.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar kabir.
Allahu Akbar.
Ẹ dákun, ẹ má bínú o.
Àfà, ṣé kò sí nǹkan kan ṣá?
Ẹ kó má bàa sí ni. Àwòrán méjèèjì tá à ń wo yìí, àwọn obìnrin tí ń bẹnu àwòrán yìí, bó ni wọ́n ṣe jẹ́nu ilé yìí?
Ìyàwó mi làwọn méjèèjì, àfà. Ṣe rí the first one tẹ̀ ń wò yìí, ìyálé mi nìyẹn, òun ló bí àwọn ọmọ méjèèjì yìí fún mi. Ṣé wá rí eléyìí tó wà níbí, ó ní ìyàwó kejì tí mo ní mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó kú. So ìyàwó mi làwọn méjèèjì. Ẹ bọ̀ sí kò wá sí nǹkan, àfà.
Subhanallah, subhanallah, Allahu Akbar. Ọlọ́run ti parí ọ̀rọ̀ ẹ̀. Ó ní iná máa múri zarada shay'an an yakun lahu kun fayakun. Àti ayé àtọ̀run àti gbogbo nǹkan tọ́lọ́run dá sílé ayé, àtàwọn ẹ̀dá àtàǹjẹ̀nu àtàwọn màláìkà, kún fayakun lọ́lọ́run fi dá wọn. Jẹ́ bẹ́ẹ̀ ìsìn jẹ́ bẹ́ẹ̀ lọ ni. Allahu Akbar. Ah, mo bá yín dúpẹ́, bẹ́ẹ̀ ni mo bá yín yọ̀. Ṣé o rí àwọn arábìnrin méjèèjì tí o sọ pé o lábàárí? Ó wé lọ́lọ́run fi pa. Lílé tí wọ́n ń lé ọ lójú oorun, tí wọ́n ń nà pẹ̀lẹ́gbá, wọ́n tún wá kọ́ ẹgbà ilẹ̀, wọ́n kó sí ọnú. Ó ní ìtumọ̀. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, nítorí wípé kó o lè ṣe kán mọ́ kóbókó bọ́nú lé ni. Torí pé Ọlọ́run ti kádàrá wípé ìwọ ló bá wọn tọ́jú àwọn ọmọ tí wọ́n fi lẹ̀, ní tí wọ́n fi ń lé ọ lójú oorun. Ẹ rí náà wò báyìí. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ kínkínú ọ̀rọ̀ ẹ̀ báyìí. Wàláì bíláì azim. Tí Ọlọ́run bá ti ní nǹkan ó jẹ́ bẹ́ẹ̀, yóò jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀dá kan ò lè yí padà. Ẹ̀dákẹ́dá tó lóun bá fẹ́ yí padà yóò kàn dínú yọ ni. Ẹ wò mí. Ẹ rántí wípé ẹ sọ nípa àkọsẹ̀jayé tí wọ́n wò fún yín kéke, tẹ́ ẹ ketí ikún tẹ́ ẹ tẹ̀lé, yín ti ń dá wàhálà lẹ́nu. Nínú àkọsẹ̀jayé yìí, Ọlọ́run fẹ́ kí ẹ fẹ́ yàwó mẹ́ta rọ̀gbàrọ̀gbà ní kí wọ́n jọ máa gbé nínú ilé pẹ̀lú yín, nítorí pé kádàrá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú kádàrá tẹ̀yìn mú wá látòdì ọ̀run, tí gbogbo nǹkan tẹ́ ẹ ní láyé, àtọmọ ni o, àtowó ni o, àti gbogbo nǹkan ní yín tí ó fi mọ́ ọ lọ létòlétò bẹ́ẹ̀ ṣe fẹ́ sí. Ṣùgbọ́n yìí wá wò yí pé kí la ti ń ṣèyàwó mẹ́ta, afẹ́yọ̀ kan lásán wàhálà ni, káṣẹ̀ mọ́ wàá sọ̀rọ̀ mẹ́ta tán nínú ilé lẹ́yìn òfin fẹ́ ìyàwó mẹ́ta yìí, ní tí wàhálà fi ń ṣẹlẹ̀ nínú ilé inú. Ẹ wo, kò sí láìfi nínú pé ká wo àkọsẹ̀jáyé ẹ̀dá. Alukurani gan ó tẹnu mọ́. Bẹ́ẹ̀ ni àwọn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fi nǹkan kan yé àwọn sàbí. Àwa náà tá a bá wọlé àlùwà nígbà míì fẹ́ lómi, a máa wo ìsábì fún yan tá a sì sọ nǹkan tí yóò dà nígbèésí ayé ẹ̀. Ẹ wò mí báyìí, ní kíákíá ní rọ̀gbàrọ̀gbà, ẹ gbọ́dọ̀ lọ ṣe àwòrán tẹ́ ẹ ṣe fún àwọn méjèèjì, kẹ́ ẹ ṣe fóun náà báyìí. Ẹ wàá gbé tiẹ̀ náà, ẹ gbé sí ẹ̀gbẹ́ àwọn méjèèjì tí wọ́n ti lọ yìí. Kádàrá wọn lóde ọ̀run yóò mọ bá tiẹ̀ ṣiṣẹ́ pọ̀ nílé ayé. Ló fi di pé níyàwó mẹ́ta nu o. Ó ti di pé ìyàwó mẹ́ta wọ́n ti ń bá yín gbénu. Wàláì bíláì azim. Tí ẹ bá ti ṣe nǹkan tí mo sọ yìí, àtàwọn ọmọ àti gbogbo nǹkan yín tí Ọlọ́run fún yín, kò sí wàhálà tí ó kàn kankan nú ẹ̀ mọ́. Wàláì alukuran. Ẹ̀yin náà rí wípé nígbà tẹ́ ẹ ti gbà sí mi lẹ́nu nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sì gbégbèsè, ṣe rí pé ara ọmọ ìyá tí ò sí nǹkan kan tó ṣe kálẹ̀ tún wá ketí kún ni. A'udhu billahi, àní sunkún nulẹ̀ mi. Subhana rabbika.
Ẹ ṣeun afáwa, ẹ pè fún wa, ẹ ní ṣìṣe, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Gbogbo ntọ́lọ́run fún yín tí mí nínú nǹkan yín àtẹ̀yìn tí èmi Ọlọ́run máa bá mi dá wọn sí. Ẹ ṣeun, ẹ pè fún wa. Ẹ̀yin ìyàwó mi, ayé tiẹ̀ náà dà, ò ní ṣubú dànù. Tí ẹ bá ń torí ibú, ò ní bá wọn má bọ́ lọ lọ rà.
Sọ wá rí ọmọ tiẹ̀ àti Adéwálé mi àti Àríkẹ́ mi, ọba kan mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ọ sọ wọn dọmọ. Ayé tiẹ̀ náà dà òní sísè. Ibi àwílàdé yìí, ká má gbọ́dọ̀ sọ̀rọ̀, ká má gbọ́dọ̀ sẹnu rúyẹ́. Ibi àwílàdé. Ẹ̀gbọ́n mi.
Dúró náà, dúró náà, dúró. Ṣé irú orin tó ń kọ yẹn sójọ mọ́ gbogbo nǹkan tá à ń sọ níbí?
Ọjọ́ mọ́.
Lọ́nà wo?
Ẹ ṣeun, yóò dáa fún mi. Kálẹ̀ ẹ̀kọ́ tí ikún sẹ́mi náà ń dánmọ̀ wá bíi nísìn, ṣé ń tá a rójútu ọ̀rọ̀ yá rí? Tẹ́mi tí mi ti ń gbọ́ kunre kunre ta, tẹ́yìn ń gbọ́ kunrẹ̀ kunrẹ̀, bá tẹ́yìn bá ń bọ̀, ṣé ti yọ ìgbọ́ tí yín náà kò ní gbọ́? Ẹ̀yin lẹ́pa ìyàwó kìíní, ẹ̀yin lẹ́pa ìyàwó kejì, ẹ̀yin lẹ́pa ìyàwó ọmọ. Sọ́wọ́ bọ́sì àbí ọ̀bọ̀ sí nísìn? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sọ̀rọ̀.
Irú ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu yìí gan?
Irú ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ? Ṣé ká sọ pé àjọ̀dọ̀ àfáà mi tí mo sọ pé mo lọ àfáà, àwọn amúgi lẹ́yìn ọgbà mi ni àwọn nù. Ṣé ó bọ́ sí àbí ọ̀bọ̀ sí nísìn? Ẹ wá wojú lẹ̀, Adéwálé rè, Àríkẹ́ni sáwá jèrè wọn àbá ní jèrè wọn báyìí. Ẹ ṣé bàbá, ẹ ṣé, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Ẹ rí gbogbo nǹkan tó ti lọ, aburú tó lọ kò ní padà wọnú ìlú.
Alámàmí, alámàmí.
Fi wáyà Muhammad o, fi wáyà Muhammad. Ọlọ́run o, fi wáyà Muhammad o, fi wáyà Muhammad. Tó bá dijọ́ ìgbéǹde, fi wáyà Muhammad o. Ẹ jẹ́ àṣàdúrà. Rabbana afriga lana sabra wa thabbit aqdamana wansurna ala al-qawmil kafirin.
A ò lè gbọ́n ju ṣẹ̀dá ẹni lọ, àkọsẹ̀jayé ní ká tẹ̀lé.
Rabbana.
Bàbá ṣe kọ́ ló máa rí, àkọsẹ̀jayé ní ká tẹ̀lé. Bàbá ṣe kọ́ ló máa rí o. Aláya mẹ́ta. Àkúnlẹ̀yàn làdáyébá, a ò lè sáfojú ṣe ẹni. Bàbá ṣe kúnlẹ̀yàn là máa rí o. Aya mẹ́ta ṣàlóyọ̀ o, dandan ni kò fẹ́. Àìwá gba ohun tí o ti kọ́ ó lè rújú. Ohun tọ́lọ́run bá ti kọ́ kò ṣe yí padà. Aláya mẹ́ta ju ṣẹ̀dá ẹni lọ, a ò lè gbọ́n ju ṣẹ̀dá ẹni lọ. Àkọsẹ̀jayé ní ká tẹ̀lé, bàbá ṣe kọ́ ló máa rí. Àkọsẹ̀jayé ní ká tẹ̀lé, bàbá ṣe kọ́ ló máa rí o. Aláya mẹ́ta. Létòlétò lọ́lọ́run ti kọ́, àyànmọ́ wa láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ètò kọ́ fún mi kọ́ ló kọ́ fún ẹ. Ẹni tó máa fẹ́ méjì láyé ń bí kò lè fẹ́ yọ̀kan kó dúró. Ẹni tó máa fẹ́ mẹ́ta láyé ń bí kò lè fẹ́ méjì kó dúró. Ohun tọ́lọ́run bá ti kọ́ kò ṣe yí padà. Láyà mẹ́ta.